Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta. Àdúró tán, a tún pèrègede. Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media is around. Ah, is around o. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around. Koiki Media is around. Ẹ bá wá sáré lẹ́yìn o, àwa la ní. Àwa la bá ṣàlàyé o. Orí àwa máa ní lánàá ṣàtà tún lédè. À ń gbédè lárugẹ, à ń gbàṣà lárugẹ. Especially tilẹ̀ Odùduwà àtọmọ Yorùbá. À ń kọ́ ọmọ lọ́gbọ́n, à ń kọ́ ọmọ aláìgbọ́n lọ́gbọ́n. Àgbàlagbà tí ò bá lóye, à ń sọ̀rọ̀ ọlọ́pọlọ sínú ọpọlọ wọn. Ẹ bá wéde nílẹ̀ yìí, àwa la ní, àwa la gbàṣà lárugẹ o. Tiwa yàtọ̀ sí tiwọn, àṣà wa yàtọ̀ sí tiwọn, ọ̀rọ̀ wa yàtọ̀ sí tiwọn, eré wa yàtọ̀ sí tiwọn. Àwa la gbàṣà lárugẹ o.
And a very good morning and welcome to the Saturday lecture. Happy Saturday. Mo kí yín lẹ́ẹ̀kan sí i, and as we always say, good morning. And this is Koiki Media Live. I think I have about 2 hours thereabout. Yeah, roughly 2 hours. So let's make use of it. Mo kí gbogbo yín bẹ́ẹ̀ ti ṣe ń wọlé in Germany, in Nigeria, in India, with all our listeners around the globe. Mo kí yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, and I hope the weekend is becoming interesting to us. Mo kí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, tó ń fún wa ní strength tí a fi ń gbé ètò wá sí orí afẹ́fẹ́. It takes a lot of strength to be able to do what we are doing. A lot of strength, so much strength. But ẹni tó bá ní strength will not be able to do what we are doing because it involves a lot and a lot and a lot. Ẹ má bínú, there's a lot of movement. There's a so strength yẹn dẹ̀ ni àwa ń lò láti fi bá as many people sọ̀rọ̀ so that we can be able to tell the world why we want Yoruba nation. Àwa la náà fẹ́ Yoruba nation, but the world probably doesn't know. First and foremost, is a lot of movement. Okay, where is this one? Where what jábọ́? So mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó ní wá. Yeah, I think this one is like that. Yeah. Tó dẹ̀ dá wa sí ayé tá wà yìí. Some of us will survive while some are not going to survive. Ẹ má bínú. So what I'm going to do, let me stop this one, stop this one, and then, because too much falling, falling there. Discard. Stop it, and then we start it again. Discard. Ẹ má bínú once again. So, as many people around the world, àwa la náà fẹ́ Yorùbá nation. The world doesn't know what is kí ni Yorùbá nation. How do you tell the world about Yoruba nation when the world has no clue? Okay, I think it's much better like this. Àwa tá náà fẹ́ Yorùbá nation náà la gbọ́dọ̀ sọ fún àgbáyé the reason why we want Yoruba nation. The world doesn't know about Yoruba nation, but it is our own responsibility To tell the world why we want this Yoruba nation and we want this country. Lákọ̀ọ́kọ́, ẹ bá mi kíkan náà àwọn ọmọ mi tó ń ṣiṣẹ́ fún mi nílé tí màmá ẹ̀ kú ní òru àná, yeah, òru mọ́jú èní rather. Àwọn tó bá wà lórí program pẹ̀lú mi ní late night tí mo ṣe lálẹ́ àná, tẹ́ bá gbọ́ program yẹn, tẹ́ ẹ̀ tí gbọ́ tẹ́lẹ̀, lára àwọn tí ó ń jẹ́ kí àgbáyé gbọ́ nípa Yorùbá Nation on behalf of Koiki Media nílé, so many of you tí ẹ̀ ń follow Koiki Media, ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ iṣẹ́ táwọn ọmọ yẹn ń ṣe nílé àti risk tó ń take. Mo kíyà tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. But àwọn ọmọ yẹn ò wo risk yẹn, wọ́n jáde tán pẹ̀lú ìtàn pè ní Koiki. Mo wá ń fi ọjọ́ ìní, ẹ bá mi ṣàdúrà fún ọmọ náà. Ẹ̀yin ò mọ̀ bọ́ gbogbo ìtàn fi ń pe Koiki lénìí àtẹlẹ́dùmarè àti ọmọ yẹn ó wà lára ẹ̀. Most of the time, ẹ máa ń rí àwọn footage kan látòkè pẹ̀lú drone. I don't want to go too much details into that. He's one of my experts and he's been with me for some time. Mo wá ń fi Ọlọ́run Ọba kó bá mi dúró tì í àti mọ̀lẹ́bí ẹ̀ bí mumsy ẹ̀ ṣe kú ní òru ẹ̀ní. I think she must have died somewhere around 3 o'clock when I received that call. Gbogbo wa náà la kúkú máa la máa kú. Ìgbà tá a fẹ́ kú làmọ̀, ìyẹn la ṣe ń ṣe wàhálà pé kọ́lọ̀ ń jẹ́ ká kí ikú bá iṣẹ́ rẹ̀ mọ́ wa lọ́wọ́. Mo ti pè láàárọ̀ ìpadà, ó dẹ̀ ti sọ fún mi pé máa sin ìyá ẹ̀ lénìí. That is the end of the world. Gbogbo iṣẹ́ tí màmá yẹn bá ṣe sílẹ̀ nísìn, òun ló máa jèrè ẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ kí a jèrè iṣẹ́ tá à ń ṣe. Kọ́lọ̀ wá jẹ́ kí ọmọ náà kó bá mi dúró tì í àti àwọn tó jẹ́ family ẹ̀, not because of me, but because of the loyalty tó ní sí Yorùbá country. Kò lára àwọn tó ń serve Yorùbá nation tẹ́yìn ò mọ̀ nìyẹn. Kò sí gbogbo rally, kò sí gbogbo activities, even before we started Yorùbá Nation. So anytime tẹ́ bá ti rí Koiki ní Nàìjíríà, that is one of them. Kọ́lọ̀ wá bá ń dúró ti family ẹ̀. I know the mother has not been feeling very strong. Lára problem Nigeria. So when I come on air, tí bá ń bínú, tí mò ń dàbí pé utterances mi ń dàbí pé ó wà violent, ẹ̀yin òkúkú mọ tí àwa ta jẹ́ Koiki tá à ń go through. Lára tá à ń go through kan nìyẹn. Àti try níwọ̀nba tí agbára tèmi ká, but nítorí pé Nigeria is a country where o bá gbàdúrà pẹ̀lú jíwẹ àti pásítọ̀ àti babaláwo ẹ̀, Nàìjíríà ò lè ṣoríire, kò dẹ̀ lè work. So tí bá wá sórí social media tí mò ń sọ fún yín pé ara ní àwa náà, ẹ mọ̀ pé gbogbo àní máa ń sọ pé mo ní family nílé ẹ, àwọn family mi kan náà nìyẹn. Tí bá jáde tí mò ń fohùn sílẹ̀, tí mò ń sọ fún yín pé mo ní family nílé, family mi kan ní ìyá ẹ̀ jáde láyé lóru òní because of the negligence of that. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan, but mo hold ẹ̀ padà because of that negligence of that country. Let me just put it that way. Máa point finger sí mi, máa bú mi ní Nàìjíríà, kódà máa sọ̀rọ̀ sí mi. Mo sọ fún ẹ pé I am 6,000 kilometers away from Nigeria. 6,000 kilometers. Kí Fúlàní kọ́kọ́ tó jí mi gbé níbí báyìí, I go through a lot of security. Tó bá dàbí pé ó fẹ́ rẹ ọ̀tá wa díẹ̀, kò sẹ́ni tó lè rẹ̀. Tó bá jẹ́ pé mo ní strength, pé mo tẹ̀ lówó Uber, màá bọ́ sójú títì, màá wọ bus, gbogbo bus tó máa gbé mi dé hospital. Each borough ló ní general hospital tiẹ̀. Each borough ló ní general hospital tó ṣe. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bọ́ọ̀sì kan débi pé bọ́ọ̀sì yẹn máa já ẹ sínú hospital, wàá dẹ̀ fẹsẹ̀ wọnú ilé. So when I come here and I'm sometimes a little bit angry and upset, some of you don't understand why. One of that reason has happened again to me. Because ẹni tó tí mọ́mí ẹ kú yẹn is more or less like a mother to me as well. She's more or less like a mother because tó bá sọ fún ọmọ wọn pé, ah, n tí Kóìkì ń ṣe yẹn ó léwu tó pọ̀, mo bẹ̀ torí Ọlọ́run, ọmọ mi, ṣo mọ̀ pé wọ́n nìkan mo ní lọ́wọ́? Àwọn ọmọ yẹn wà lọ́jọ́ ta ní July 3rd, 2021. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn. Tẹ́ bá follow broadcast 2021 ní July 3rd, táwọn ọmọ yẹn tó di pé wàhálà yẹn dé gan, tolúkálukú ya sẹ́gbẹ̀ẹ́, tí wọ́n yìnbọn fún wọn, tó ń ṣe gbogbo ẹ̀. Mo ní káwọn ọmọ yẹn kọ́ padà, wọ́n ní no, ọ̀gá, tí Kóìkí ò bá ti sí on the ground, kò ń ṣe pé wàá fi ń fọ́ ẹnu, kò sí media náà tó lè hold any rally ní Nàìjíríà tó Kóìkí Media. Kò ń ṣe pé mo fi ń dẹnu. Àwọn ọmọ yẹn ló yà, wọ́n dúró tán. Àwọn gangan ni wọ́n fún wa ní the right footage. Ọ̀tọ̀ ní tó fún wa ní footage nígbà tó fẹ́ lọ pa chief mọ́lé, ọ̀tọ̀ lélẹ̀ tí mo tún sọ yìí. This is another one again. So when I come on air, tí mò ń sọ fẹ́yìn tẹ wá ń lé pé ìlú yẹn, ẹni kan ló mọ̀, àti tọ́jú ìyá yẹn níwọ̀n àgbàtagbára tèmi gbé, mò ń ṣe. But system tó o bá ṣiṣẹ́, ó máa máa affect owó tó bá fẹ́ ná. Kò sówó tó fẹ́ ná tí system ò bá ti ṣiṣẹ́, tó bá ti collapse, it's the end. So wọ́n wá ní wọ́n wá peace and wá unity. Níbo la ti fẹ́ wá peace and unity when our people are dying of medical, when our people cannot take proper medical? Tó bá rẹ̀ mí díẹ̀ nísìnyí, tí mo bá tó pé ó ti dé góńgó palẹ̀ pé ambulance, èmi fúnra mi máa fẹsẹ̀ rìn dé, mo lè fẹsẹ̀ rìn láti ilé mi dé hospital, wàá dẹ̀ gbà mí wọlé. Wọ́n wá sọ pé torí mo níwèé, mo níwèé, kó tẹ̀ tó di pé Ọlọ́run ṣe tí a níwèé. And I tell people pé wherever you are in the world, tó o bá níwèé tó dẹ̀ lọ sílùú kan, má fi ṣèbínú. As long as tó o bá ti bí ẹ síbẹ̀, you go through immigration, and immigration is not a disease. O máa láti rectify ẹ̀ ni. Àwọn èèyàn wà ní gbogbo àgbáyé títí dé Asian country, Canada, tó sì ń try láti wá ìwé yẹn tó máa fi jẹ́, tó máa fi lè dúró, nítorí pé gbogbo alalọjà dúró níta. Tí Nàìjíríà bá ṣiṣẹ́ fún wa, ṣá máa kúrò ní Nàìjíríà, àwa lọ máa ṣe asylum seeker? Do you know the meaning of asylum seeker? Do you know the meaning of that word, asylum seeker? Pé kí wọ́n lọ apply for asylum. So àwa fi ìtìjú wa sílẹ̀, olúkálukú wa lọ sí any country tó bá lè bá rẹ, títí dé Libya, anywhere. Mo ń bọ̀. Iṣẹ́ wà orílẹ̀-èdè, kágbéga, kágbéga, kágbéga ìgbàgbọ́ bá ti bí ẹrú, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan ní kẹjẹ́ tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ẹ̀yin ọmọ Odùduwà, Ẹ jẹ́ ká bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni o, ìmọ́lẹ̀ ògbó adúláwọ̀. Mo kí gbogbo wa, mo kí ọmọdé láàrin wa, mo kí àgbàlagbà. Ṣé rí, I get very very bitter because mo sọ fún yín pé I am close to the grassroots before Yoruba Nation. I've proven that to us without anything. Tọ́ba mo nínú Nigerian community, mo ní mo ṣiṣẹ́ dáadáa. I don't hate anybody within the Nigerian community. I still have a lot of them that are supporting the politicians, some of them that are thinking and hoping that there will be one this unity among us. The same thing in Nigeria. I've been coming home since 2015. I cried so many times when I come to Nigeria because I saw that the people on the ground, they are not living the kind of life that we have lived. So that literally means that my first time of coming back to Nigeria, I thought, kí ni mo fẹ́ máa wá impress àwọn èèyàn fún? Kí ni mo fẹ́ máa wá sílé fún? Lákọ̀ọ́kọ́, refugee ni mo ṣe nílùú tí mo ti ń bọ̀. I'm a refugee. Adúró. Ẹrú refugee ni mo ṣe. Ó kọ̀ yàtọ̀ sí olúkálukú ni ẹlòmíì ṣèyàwó tó fi gbàwé ẹ̀. Ẹlòmíì wà nínú system for years kó tó dá lóhùn. It took me 14 years. So kí ni mo fẹ́ wá wá sí Nàìjíríà kí wá máa wá oppress ẹ̀yin tí mo rí pé your life is not worth the value that I lived in Europe. But as many of you probably thought, Yoruba Nation yẹn la kàn fi la fi pop up. When I came to Nigeria in 2015, I saw the whole shenanigan from Aguda. Aguda ni mo fẹ́ dé sí ní the first time tí mo wálé. Gbàrà tí mo wálé ni mo ń sọ pé, "Oh, irú ayé wo lélẹ̀ kẹ̀?" And from there we thought, okay, kí la lè ṣe within our own little ways? Because wọ́n ní àwọn kan máa ní ẹ èèyàn máa ń fẹ́ràn ìlú ẹ̀ ni. Oh yes, a fẹ́ràn Nigeria. We have done our own best for Nigeria, but Nigeria refused to do the best for us. So Nigeria literally held us back, that even ẹni tó fẹ́ wá kọ́ hospital gan tó máa fi tọ́jú èèyàn, wọ́n ò jẹ́ kó rí ṣe. Every one of us have tried our best pẹ̀lú ẹ̀yin tẹ́ wà nílé. So some of you don't understand the pain. Ẹ rò pé Fúlàní nìkan ni à ń sọ̀rọ̀ ẹ̀pọ̀n pààyàn ni. Somebody just died. Ikú máa pààyàn níjọ́ kan náà ni. Ikú dẹ̀ máa ń rí kankan mú lọ, but ìlú yìí ni mo ti mọ̀ pé ẹni tó pé 90 years old, wọ́n ò tí ì fẹ́ jẹ́ kó kú. Nígbà tí èèyàn bá pé 60, 50 tó ti dẹni tó kú, for something that can still be rectified, because máa tí mò ń bí ní àárọ̀ yìí pé ṣé complication wà látànà tí ẹ notice ni. The only thing he said to me was pé wọ́n lè breathe dáadáa. I mean, that is just an oxygen. Kọ́ pé ambulance dé, kọ́ stabilize wọn pẹ̀lú oxygen, kọ́ dẹ̀ máa treat whatever the àìsàn tó bá wà lára body yẹn. Mo ń bọ̀. So it seems that the average Nigerian is just thinking that we hate these politicians so much that nítorí pé a wà níta, àwa ń fi wọ́n ta yín. Ẹ̀ ń fi pé torí pé a wà níta, àwa ń fi àwọn olóṣèlú, à ń fi wọ́n ta yín. I mean, how long does it take to put structure in place? How long does it take to make sure pé ẹni tó bá wọnú hospital ó lè rí oxygen? Nàìjíríà ni mo mọ̀ pé ẹ máa lọ ra oxygen láti fi tọ́jú family yín. Like I say, we will all die at some point, but there are still deaths that can be rectified kó tó di pé ẹ̀mí yẹn bọ́lẹ̀, because ní 3 o'clock lóru yẹn, ta ló fẹ́ pè?
Ó ti di emergency, ó ti di jù síbí jù sọ̀hún. Ṣé Jésù la máa wá pè? Ọlọ́run jọ o, mo bẹ̀ torí Ọlọ́run, má jẹ́ kí ìyá mi kú o. Allahu Akbar, Ọlọ́run má jẹ́ kí ìyá mi kú o. Àbí onífá máa gbé fájáde ni ní 3 o'clock lóru? Why are we living in denial? Why are we living in this world that we are telling you that this system is no longer working? It is taking as many lives. Òkú yẹn kàn dàbí pé kò wá lójú yín. But Baba Akintoye told us in this letter, because I will refer again to this letter, this statement. 29,000 Yoruba people died in 8 years of Buhari. Now, more than 200 people have died at this early stage of terrorism nìyẹn o. Àìtí sọ ẹni tó ń kú for the negligence of the system. So why is it difficult pé this country kò dé sàlẹ̀, kò dé grassroots? Because I'm just working out, because nígbà tó pè mí lóru tí mo wà lórí program, I mean, number mo tẹ̀ kọ́ fẹ́ mo tẹ̀ mọ̀ pé òun ló ń pè, because I was wondering that ta ló tún pè mí nígbà tó rí, because people like to disturb you nígbà tó bá rí pa wà lórí program, ìgbà ló máa fẹ́ máa pè mo, kí lẹ́ ń pè fún? So I was wondering who's calling me at 2 o'clock in the morning when I'm in a live program. So bí ṣe come out kúrò lórí Instagram phone tí mo fi ń ṣe Instagram, mo wá wọnú WhatsApp, bí ṣe rí pé òun ni mo mọ̀ pé definitely it's not a good news, because kí ló lè máa pè mí fún ní 3 o'clock lóru? Ló wá sọ fún mi pé ọ̀gá, mummy ti lọ, and from what he's telling me, she will be buried straight away. Ṣèbí family tó bá wà òkè ló máa tẹ̀ náà fẹ́ lọ tọ́jú òkú síbì kan kó tó máa sanwó síbì kan. Nàìjíríà nìkan ló máa kú tí kò sí any iota of government kankan tó ń bọ̀ wá support ẹ̀. Even àwọn bámiṣe tí wọ́n lose ọmọ wọn, that crazy government ní Lagos State kò ṣe kankan. So why is it that we are now telling you that why must we be in Nigeria gan sef? Kí ni reason that ṣe fẹ́ wà ní Nigeria? What is the essence of staying in a country that cannot take care of us? Kí ni essence yẹn? Kí ni purpose of being in Nigeria that you don't have any government? Mo ń gbọ́ tí Tinubu ń sọ fáwọn ọba, all the traditional rulers, that he will try to bring government to the grassroots. Ṣé nínú 8 years yìí náà ló máa ṣe yẹn ṣá? Government tó o ṣe ní Lagos State sí ẹ̀yin tẹ́ wà ní Lagos State fún grassroots, government tó o ṣe ní Ọ̀yọ́ State ní grassroots. So why are Nigerians so, ṣé Ògún Fúlàní náà ló ṣàwá mú gbogbo amọ́lẹ̀ ṣá ta fi ń sọ pé àwa fẹ́ lọ tẹ́yìn kan nínú àìtí lọ, àfẹ́ wà nù Nàìjíríà? Ṣé Ògún Fúlàní ló mú wa ṣá? Àṣejọ Friday tí mò ń sọ fún Archie pé may Nigeria not happen to us, àṣọṣì máa happen sẹ́mi ní òrùjọ Saturday mọ́jú èní. Àṣé àṣàrà mi ni só ti ń rùn. Oh my God.
Dad, May I look creamy?
Yes? Go and tell her to bring me and move upstairs. Tá a bá ń lo word yẹn pé may Nigeria not happen to us, ẹ forget it. It is happening to us on a daily basis, on a seconds and minutes, and there's no government there. Because tó bá jẹ́ pé state tí arákùnrin yẹn wà ní moment yẹn, wọ́n pe ambulance. Even I'm not sure a private hospital will come out at 3 o'clock in the morning in Nigeria. And ẹ̀yin wá ń dúró de àwọn òyìnbó kó wá rectify problem táwa ń go through nísàlẹ̀. Ẹ̀ ń dúró de àwọn òyìnbó kó wá rectify the damage tí wọ́n ti ṣe sí wa for 100 years of the amalgamation. Because tó bá jẹ́ pé a wà ní the right part of the regional government, UCH was one of the best hospital tó lè gbé ya yẹn lọ ní 3 o'clock lóru, tó bá yẹ pé a wà ní regional government, because a ti top it up, a ti wà to the advanced level. Ibo ló fẹ́ gbé ya yẹn lọ ní òru ní Ìbàdàn? Ó ti di dìgbìdìgbì, ó ti di dàgbàdàgbà. All they just have to do is just accept their fate and everybody just goes on and life continue. And then àwọn ará ṣọ́ọ̀ṣì adé, àwọn ará ọjà adé, wọ́n á dẹ̀ ṣàdúrà.
Everybody moves on and life continue. And for you, you think that is the world, that is the world that you want to live, where everybody is living in denial. And we are telling you every day, the life expectancy of a Nigerian is not 52 years old. Tó bá kọjá 52, máa dúpẹ́ f'Elédùmarè. Your life expectancy in Nigeria is 52, while my own life expectancy in UK is 80. We will all die at some point. Ọmọ kan, mọ́tò ambulance ló kọlù ní Salford ní Manchester, ó ti dìjẹ́ta nísìn. Ọlọ́pàá ló ń lé, ọlọ́pàá pull back nígbà tó dáa pé ó rí pé ọmọ yẹn ò ní dúró lórí scooter àbí whatever tó ń gùn, but ọmọ yẹn eventually ó tún padà kú náà ni, ambulance ló pa. So not that people don't die here in UK. Àìmọye àwọn tó ti dákẹ́ ní hospital láàárọ̀ yìí ní gbogbo ibi tó ń pè ní England, ní Wales, ní Scotland and around the world. So the death issue is not something that we can say is not going to happen. But what we are saying is, why the negligence? Why the negligence of the system? Kí ló ṣe Ṣèyí Mákindé tó ò ṣe the needful? Kí ló ṣe Sanwó-Olú tẹ́ ẹ̀ ṣe the needful fáwọn mẹ̀kúnnù? Tá a bá ìtẹ̀ tí kúrò ní Nàìjíríà, because we are not yet out of Nigeria, and don't let anybody fool you that you have already left Nigeria. No, we are still in Nigeria. We are still inside Nigeria. Nigeria is still a country that is still operating. Don't let anybody outside, those idiot people don't sọ fún yín pé a ti gba country. Mirage ní gbogbo yẹn. Kò sí nǹkan kan tó jẹ́ pé a ti gba country. We are working towards to get our own sovereignty and have our own autonomous, our own independent, our own international, and our own proper government. Don't let anybody fool you that we already have a Yoruba country. Kò tí ì sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá country. Tó bá ń gbọ́ lọ́dọ̀ gbogbo àwọn irrelevant people yẹn, I don't have to mention their name this morning. Kò are necessary. You all know them anyway. Tó bá ń sọ fún ẹ pé they have got a country, you are fooling yourself. We don't have a Yoruba nation country yet. But it is still the responsibility while we are still negotiating and trying to find out a way out. Mokia Kalamago TV. A way out that we can be able to leave Nigeria. It is still the responsibility of the present government, whether at the federal, at the local, at the state, to take care of each and every one of you. That is the responsibility of what they call the government. But it seems that the government is no longer there at all. We don't have any government at all. So you would then have to then source your own government for yourself in every part of Yoruba land, including every part of Nigeria. Because as far as I'm concerned, there is humanity at stake in that messed up country. But some of you are now saying pé àwa, èmi àtàwọn àtàjọ ń ṣe pé a fẹ́ Yorùbá country, bígbà tẹ́ pé n tá à ń sọ yẹn shit ni, bígbà tí nǹkan tá à ń sọ yẹn kò ń ṣe tí ó jẹ́ ẹ̀tọ́ wa. Ẹ̀ ń wò ó pé ariwo wo ló ń pa wọ́n fẹ́ Yorùbá country, but our people are dying every day. We just lost a mother these early hours of this morning because of the negligence of not having our own government that Baba Akintoye said here at number page 6, that went on to say, therefore, we Yoruba nation reaffirmed our decision to negotiate with Nigeria creation of our own and separate autonomous political and economic space that we can take care of the Yoruba people and talk about the Yoruba first before any other ethnic groups at all. But you don't want that. You want a system where they are deceiving you by presenting their own ways of life that is not having any meaningful. Ẹ wo Zamfara State governor tó ṣẹ̀ lọ, ẹ wo adúrú mọ́tò tó bá nínú ilé ẹ̀. Tó bá ta mọ́tò kọ̀ọ̀kan yẹn, ó máa cost nothing less than ₦30 million tó dẹ̀ lè pump padà sínú hospital ní Zamfara. Even tá bá tẹ̀ sọ pé àwa orí àwọn governors tiwa ti dàrú. Akérédolú ló wà nísìnyí tó lọ sí Germany tá a ṣe ń gbọ́.
Tó ń bedridden, ó lọ tọ́jú ara ẹ̀. Ìwọ tó ń wò mí, ṣé o ò ní ara láti tọ́jú? Ìyá wa tó kú nísìn tá à ń sọ̀rọ̀ wọn yìí, kọ́nà bá ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. And if you want to support, oh yes, a máa gba support fún arákùnrin yẹn, torí pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé Yorùbá Nation látọdún 3, ọmọ yẹn wà lára àwọn tó ṣiṣẹ́. Yes, ó ṣiṣẹ́. Kò sí footage kankan tẹ́ ń wò láti ojú ọ̀run lórí drone, ọmọ yẹn ló ń ṣiṣẹ́ yẹn. I don't have to mention his name. Òun nìyí ẹ̀ kú láàárọ̀ ẹ̀ mọ́jú èní. Whatever you have, a máa send ẹ̀ sí láti fi ṣe kíni kò wù wá kí yẹ ẹ kú. I tried my best. Gbogbo time tí mo ẹ mọ̀ pé tí bá wá sórí program tí mo sọ wípé ara ń ní èmi náà nílé, èmo náà family nílé. I have 25 of them. Family mi lẹ́yìn kọ̀ọ̀kan nu wọn. Ìkan ní bíi 3 weeks ago, ó ń sọ̀rọ̀ nípa building tó ń gbé. Nígbà tó ń sọ building yẹn, I was very upset. Obìnrin aláti ní òkè lọ move kúrò níbi tó wà yẹn, bọ́ síbí míì. So we are trying our best with 25 staff. They are not full time, but they are more than full time, and they are being paid as much as I can. Mo fi wọ́n sórí salary, because tí bá ti fi wọ́n sórí salary, that literally means that pé tí bá ti fún ní 20,000, tó bá di end of the month àbí di middle of the month, ọ̀gá ẹnu gbẹ. Language tó máa ń lò Nàìjíríà nìyẹn. Ṣé màá sọ pé ṣèbí mo ti fún ẹ ní salary ní month tó kọjá ẹ̀? So I literally left my door open for them to speak to me. Mo ti ra full shopping tí mo send sí Nàìjíríà, tó ń ṣe méjì, tó ń ṣe mẹ́ta, tí mo ní kó pín fún wọn. So we will support him this morning because ó sọ fún mi pé wọ́n máa sìn yá ẹ̀ láàárọ̀ yìí. Is one of my top guy nílé. Èmi ò sí nílé bọ̀, Kóìkì tó ń dún nílé lára wọn náà nìyẹn. But the question is, ṣé gbogbo èèyàn náà la máa ṣe lé fún tí màmá wá sórí social media pé, "Hey, ẹ gbà wá o, hey," when Nigeria has the money to take care of each and every one of us? Mostly naira la máa need ẹ̀ sí. Ẹ̀ ní láti send ẹ̀ wá sí UK, and whatever it is, we will send it to him because kò sówó kan tó pọ̀, especially losing a dear mother. Nigeria is a complete total catastrophe. Bàbá Akíntóyè dẹ̀ ń ṣàlàyé fún wa nínú lẹ́tà yìí, táwọn kan dẹ̀ ṣe ń point finger sí bàbá yẹn pé ẹni tí bàbá yìí fẹ́ kó shut up, kó lọ jókòó. Lẹ́nu wọn, kò ṣe lẹ́nu tèmi, ó wúwo lẹ́nu mi láti sọ. Mò ń fi ara balẹ̀ 18 minutes. Sister mi Yorùbá wuyi ni mò ń gbọ́ nípa Emefiele. Ẹ wo bí Emefiele ṣe bayé jẹ́ nígbà tí gbogbo rògbòdìyàn yẹn ṣẹlẹ̀. And bí ṣe sọ, we might disagree with Bola Ahmed Tinubu. I told him, mo mọ̀ pé wọ́n ń gbọ́ mi, àwọn tó máa ránṣẹ́ sí, deal with every single one of them. Not that you are clean as well, but ìwọ ló ní agbára lọ́wọ́ ẹ̀. By now kan, ó yẹ kó ti yọ DSS. Èmi ò fẹ́ máa tún máa gbórúkọ Fúlàní kankan mọ́. Let's marginalize ourselves, and that way the push for the breakup of Nigeria wáyé. Kò sí bí ó ṣe fẹ́ balance ẹ̀, ó gbọ́dọ̀ fi Yorùbá tó pọ̀ sí, ó gbọ́dọ̀ fi Yorùbá tó pọ̀ sí. Game tí Fúlàní play náà nìyẹn. Mo sọ fún yín lóru àná pé the temperature ó máa slow down, but attack máa pọ̀ nísìn. Ẹ máa múra fáwọn terrorists tó wà ní Nàìjíríà. Tinubu máa fẹ́ slow wọn down for the agenda. Mo dẹ̀ sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé 8 years tí Tinubu bá fail láti ṣe in tí ẹ̀yin tẹ́ ń béèrè pé kó fẹ́, because àwa máa negotiate pẹ̀lú ẹ̀, àwa mọ̀ ta fẹ́. Ẹ̀yin tẹ́ ń ṣe òṣèlú, mo sọ fún yín pé 8 years, ẹ̀ ní rúrú ẹni tó jẹ́ bí Jagaban mọ́ tó lè bá wọn north compete mọ́. Lẹ́yìn Abiola, òun ni Jagaban. A lè fi yẹn parọ́. Ẹ ní rírú ẹ̀ mọ́ ni mo sọ fún yín. After the death of MKO Abiola, Tinubu ló tún jẹ́ ẹni tó jáde torí pé ó prepare fún, ó dẹ̀ lo, ó lówó Lagos State, ó lò dáadáa, ó prepare fún. Òun ni Bàbá Akíntóyè sọ at the beginning when he says, exactly 8 years ago, Aṣíwájú Bọ́lá Tinubu, energetic and sincere dedicated assistant. Tí kò bá sí Tinubu ni, Buhari ò lè wọlé ní 2015. Tinubu ló parí iṣẹ́ Buhari ní 2015. Òun ló convince as many people ní South West tó fi fún Buhari ní backup. Buhari wá fẹ́ yọ jàgá lẹ́sẹ̀, ó wá lo Emefiele, ó lo gbogbo wọn. Ẹ lọ gbọ́ Yorùbá Wuyì, 18 minutes ni mo ti gbọ́ láàárọ̀ yìí. Now, N tí mo wá ń sọ fún gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá ni pé, do you understand that tá a bá ní a separate autonomous political and economic space outside the framework of what is now the illegitimate Nigerian state? Nigeria is an illegitimate. Mo kí gbogbo ẹ̀yin mothers wa, ẹ bá mi fi náírà account yẹn síta. Ẹni tó bá ní eléyìí tá a fẹ́ ṣe ní bíbá láàárọ̀ ẹ̀ pé kò tẹ́ lọ́rùn ẹ̀, o lè lọ sí the nearest river, kó wọnú bẹ̀, kò jábọ́. Ànílè máa pe account yẹn síta because Facebook kò jẹ́ kí n post nǹkan kan sórí Facebook. Wọ́n ti lock me again for almost equal 8 days. Èmi àti Facebook gbogbo wa ni, I don't know what is going on with them. So wàá fi náírà account yẹn síta. We will raise the money, whatever it is, and I will send it to him after the broadcast. Tó bá dẹ̀ ṣe ń wọlé, so that a lè sọ pé within our own part we play, but we might not do it for everybody, kò possible. But ọmọ tí mò ń sọ yìí, risk táwọn ọmọ yẹn take, kò sí outing náà. Àwọn outing kan wà táwọn ọmọ yẹn lọ, wọ́n máa ti lọ a day before. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa gbọ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Ṣé owó hòtẹ́ẹ̀lì là ń ná ni? Èmi ò tẹ̀ ń worry nípa gbogbo yẹn. It's always about the safety. Kò sí báwọn ọmọ yẹn bá ṣe fẹ́ jáde báyìí, ẹ̀mí máa ń wà lókè ni. Mo dídì sọ fún wa pé gbogbo wọn gbọ́dọ̀ ní nọ́mbà mẹ́ta, wọ́n ní emergency number kan tó máa fi communicate pẹ̀lú mi. What do you want? Eh? Fún mi ní pencil. Oh, sorry, take that one. Wọ́n ní emergency number kan tó yẹ pé tó o bá get mi lórí emergency number yẹn, wá pé one of our other manager. Bẹ́ẹ̀ ni, mo ní manager ẹ̀, mo náà tó manage àwọn ọmọ yẹn fún mi. But how many people can we help in the long run? I keep saying, mélòó lórí Yomi Hamzat fẹ́ ṣe? Mélòó ni Kokun Foundation fẹ́ ṣe? That is the reason why Baba Akintoye says, ẹ gbọ́ bíbá ní page 6, therefore, nítorí ẹ̀, we, àwa, tó bá sọ pé we, we, àwa ló ń sọ, àwa Yorùbá gangan lọ́kọ́kọ́ ń sọ. Kò mí ìpa ayé ti Ìgbò, kò mí ìpa ayé ti Haúsá, àwa. Ẹ má yọ wá lẹ́nu ẹni tó sọ pé audio yẹn o ṣe tẹ bá ti ń gbọ́ wa láti Nàìjíríà dọ́nà, ẹ bá mi type comment because audio yẹn wà okay. So bí a device ten lónìí, ẹ jáde kan wọlé padà, ẹ bá mi type ẹ síbẹ̀ fẹ́ nìyẹn. We Yorùbá nation reaffirmed adúró. I'll call the account number out in a minute. We Yoruba nation reaffirmed our decision to negotiate. Àwọn kan ní bá rẹ̀ ṣe fẹ́ negotiate pẹ̀lú Tinubu. Oh yes, we must negotiate with the government. Kò sí bí a ṣe fẹ́ sán lórí orí, kò sí bó ṣe fẹ́ sán lórí ní gbogbo àgbáyé. You will negotiate with the government for whatever you are fighting for or whatever your cause or whatever reason.
Dad, I need where the TV remote?
Yeah. Is there one here lórí table? No, the other one.
Which one?
I don't want it too loud, okay? Just a little bit. Àbọ̀rọ̀ mòye nísìn. To negotiate. Kí la fẹ́ negotiate pẹ̀lú Nàìjíríà? Ṣé pé láti gba regional government, just like some people are saying, ṣé láti gba restructure of Nigeria, knowing fully well that nothing can be restructured anymore in Nigeria? What they are doing is, Tinubu is just going to be doing the same thing that everybody has done, but in a different and stylish way. So a lot of Nigerians now are saying, "Ah, omo, this government, hey, this one go better pass Jonathan and Buhari." You know that that lies. But at the bottom, I told you that 130 million of Nigerians are people living in abject poverty, and you will not get access to good medical. Mummy wa tó kú yìí, tá à ń bá kẹ́dùn, kọ́nà bá dúró tì wọ́n, àwọn ọmọ tó fi sílẹ̀, is the fact that if the system was working, even if she was going to die, she will not die that way. And this is the reason why Baba Akintoye is saying that we need our afẹ́ our own, afẹ́ dádúró, our own separate autonomous. Kò ń ṣe èyí tí Ṣèyí Mákindé máa pàṣẹ láti federal tó ń lo 1999 constitution tí kò favour gbogbo ẹni tẹ́ wà nílùú Ìbàdàn.
Tí kò favour gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo 33 local government of Oyo State today, tí kò favour gbogbo ẹ̀yin tí ẹ wà ní Ogun State, because all these states are operating under a fraudulent system. It does not matter how much you love those politicians. We don't hate them. All we are saying to this politician is, are you true with us? Ṣé wà loyal pẹ̀lú wa? Ṣé tòótọ́ ni pé ẹ wà ní government, government dẹ̀ ń dé sálẹ̀? Because as far as I can say, there is no government in any part of Yoruba land today. Ẹ point ibi tí government náà wà. But our people are gullible. I saw people jubilating when Aregbesola went back to Osun State, and I'm thinking, wow, interesting. I understand the passion and the love. It's very, very difficult for us to convince you pé the system tẹ́ ń sọ yẹn kò lè work. Arẹ́gbẹ́ṣọlá ò lè tọ́jú gbogbo yín, gbogbo yín tẹ́ lọ kí yẹn. But it's okay to love him for representing Osun State as a minister under Buhari, which is coming back home. Àtẹ̀dúpẹ́ pé kò lọ sí Lagos, and I hope he will be living with you. Kò ní jẹ́ pé ó kọ̀ wá fìyẹn ṣe gimmick, and within a week or even today, the same day, ó ti padà sáré Lagos State níbi tó ra lé sí, because Fayose never lived in Ekiti State after he left. He was living in Lagos. Ṣé mọ̀ pé Fayose ń sọ pé nínú news níjẹta àbí, yes, somewhere around there, ó ní kó fóun ní bare passport òun kóun lè travel, òun fi lọ fún medical treatment. Do you see the selfish bastard of all these individuals? Àwọn wà concerned nípa health àwọn, but èmi wà concerned nípa health ẹ̀yin. Èmi dẹ̀ ní gbogbo yín point fingers sí pẹ̀lú gbogbo àwọn tá à ń ṣe Yorùbá Nation àti bàbá Akíntóyè tó jẹ́ leader wa, tí bàbá yẹn dẹ̀ ń sọ fún wa pé tá a bá gba separate autonomous political and economic space, àwa náà máa ṣe politics nínú Yorùbá Nation. Mò ń wo Latvia. Ẹni tó bá follow platform wa lánàá àbíjẹta, mo post ẹ̀, gbogbo population wọn is 1.2. So wọ́n discuss nípa ẹ̀wọ̀n kí international àwa foreign. Ẹni tó bá fẹ́ gbọ́n kan nípa foreign policy, diplomacy, tó o bá ti wà lórí platform yìí, mo sorry, because mo mọ̀ pé gbogbo platform tó kù, area èmi lórúkálukú wọn sọ̀rọ̀ yìí lórí, and everybody is doing their best. But pé nípa diplomacy, foreign relationship, nobody can beat me on that, because n tí mò ń follow lójoojúmọ́ ni. Mo ò tí rẹ anybody tó lè beat me. Kò ń ṣe pé mo fi ń dẹnu, because iṣẹ́ tèmi kọ́ nìyẹn. Èmi mọ̀ nípa pé n tá à ń ṣe yìí. Mo wá ń wo àwọn B9, wọ́n pa àwọn kan ní B9. The B9, let me see if I can tell you àwọn B9 yẹn. Just like we have G7, ẹ mọ̀ pé gbogbo countries, just like we have African Union, so they are called B9. Ẹ mọ̀ pé mi ò ní sọ̀rọ̀ kí n má mú evidence wá. Mo ń ṣí NATO nísìn. Secretary General joined the B9 leaders to prepare for NATO Vilnius summit. Why are we not trying to have our own Yoruba nation and we can then say we are going for a summit? Ìwọ tó ń wò mí tó ń sọ pé ta ló máa lead òmùgọ̀, ìwọ ló máa lọ represent wa as a Yoruba ambassador, as a Yoruba representative. Ó lè represent Nigeria. Gbogbo àwọn tó represent Nigeria lé níbo ló wà? So when I was looking at the B9, so wọ́n sì ń sọ̀rọ̀ nípa pé Ukraine máa join NATO, kò ní join NATO, but Latvia president wọ́n sọ̀rọ̀ kan nígbà tí wọ́n tún wọ́n lọ wo Latvia, 1.2 million. Ìwọ tó ń wò mí tó ń béèrè pé Kóìkì, ta ló máa jẹ leader tá a bá gba Yorùbá Nation? Ṣé no, ṣé o fi pé o ṣèbí ẹkùn ẹ̀ ń le tó bá jí làárọ̀, ìwọ náà lè ṣe leader náà. Ìwọ tó ń jẹ́ obìnrin tó ń wò mí, ìwọ náà lè ṣe leader. Ṣé o mọ̀ pé prime minister wà tó jẹ́ obìnrin ní Europe? So why are we not thinking like that? Then thinking about Nigeria, about the peace and unity that nobody is going to give you. That is what I don't understand. NATO General Secretary Jens Stoltenberg attended the Bucharest. Bucharest ni but B9 ni short phrase wọn. But they are called the Bucharest Nine. Àwọn ìlú tá à ń sọ yìí, they are not even up to some of our states in Yoruba land. But our politicians wa, they don't want us to have our own autonomous political economic space outside the framework of what is now called the illegitimate Nigeria. And that is why they're telling you, oh, no, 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 no. Don't listen to people that are asking for the breakup of Nigeria. Because wọ́n mọ̀ pé the breakup of Nigeria will bring back a system that works for every single Yoruba sons and daughters at home and inside the Yoruba territory. That is why they are avoiding it.
That is why they can't want us, they all debate pẹ̀lú wa. Let any of your governors come and debate with us for 30 minutes. I'm a knock one off. Because the system that you are running in Nigeria at the moment is called illegitimate Nigerian state. This is what Baba Akintoye said. So when I was looking at this B9 called the Bucharest 9, so let's find out àwọn countries wo mo ní ẹ lè máa gbọ́ Kóìkì, ẹ gbọ́dọ̀ máa fi pen and paper sẹ́gbẹ̀ẹ́. Let's find out àwọn wo ló ń pè ní the Bucharest Nine, àwọn ìlú wo ló wà lábẹ́ ẹ̀. They are having a summit rest as we speak right now. So tá bá ní the Bucharest Nine. Bucharest Nine. The Bucharest Nine or the Bucharest format is an organization founded on 4th of November 2015, just after some years that I've settled down in UK. I came here in 1998. So already in 2015, àwọn tó tó wá that are becoming the prime minister of all these European countries. Some of them are even not even my age. Èmi dẹ̀ wà ní UK, mo ń ṣe refugee, mo jókòó sí bíbá, mo dẹ̀ ń sọ pé ẹ jẹ́ ká gba Yorùbá country so that we can have our own autonomous political state. Ìyẹn lẹ́ ń bínú sí, ìyẹn lẹ́ ń disagree pẹ̀lú. I don't get it. And you think that because àwọn bá lọ sí palace, wọ́n lọ jókòó síbẹ̀, wọ́n ń take a picture, ẹ gómìnà sọ fún yín pé òun máa ṣe títì, òun máa ṣe ná, ìyẹn là ń sọ ni. We are talking about the future of the Yoruba people now, not the future of Nigeria anymore. There is no future in Nigeria. It does not matter how long it's going to take. Yoruba country máa wáyé, kò sọ́gbọ́n ẹ̀. Nobody can stop it. So when I start looking at some of these countries, àwọn ìlú wo ló wà lábẹ́ Bucharest Nine? Ìwọ náà máa fi sọ́kàn tí bá ṣe ń pè é. The Bucharest Nine came together in response to Russia annexation of the Crimea Peninsula from Ukraine in 2014. So 2015 ló dá ẹgbẹ́ yẹn sílẹ̀. So tá a bá sọ pé Yorùbá Nation, àwọn kan ní ìjẹ́ wo lẹ bẹ̀rẹ̀ gan-an, ìjẹ́ wo lẹ bẹ̀rẹ̀ tẹ́ ń pariwo káàkiri? Àwọn kan ló bẹ̀rẹ̀ kankan ní 2015 and they are becoming stronger and stronger and stronger. Àwọn ìlú wo ló wà níbẹ̀? The nine countries are Bulgaria, Czech Republic, Estonia, Hungary, Latvia, Lithuania, Poland, Romania, Slovakia. Go and check all those countries. You will ask yourself that, are we crazy people as Yoruba people? Ṣé a ní brain rárá ni láti mọ̀ pé táwa náà bá ní country tiwa, à á lè máa wà ní àwùjọ ẹgbẹ́? Ẹ forget gbogbo nonsense wọ́n sọ fún yín pé ẹ ti gba country, àì ti gba country, but when we have that country, you will see the difference. That is what they call the Bucharest Nine. Latvia, Slovakia, Poland, Romania, Czech Republic, Bulgaria, Hungary, Lithuania, and Poland. Nine countries joined hands together and they call themselves the Bucharest Nine. So you now think that all these countries that we have mentioned, àwọn náà wọ́n ṣe process, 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 diplomacy, negotiation, and some led to some kind of skinchy war. Kò so okay, ẹ̀ sí nínú ogun nìyà ń jẹ yín, nìyàn kú. You're already in a death trap. Ẹ ti wà nínú ogun already. So nobody should come and be telling us pé ẹ à ní sí nínú ogun. A ti wà nínú ogun. Even everybody knows that. Ẹ sí nínú ogun ni wọ́n pa ọba Ìfọ́n. Ó ti lọ bí ọdún 3 nísìn. Nobody has been detected to say ẹni yìí ló pa ọba Ìfọ́n. As we speak today, Ọba Ìfọ́n died and that's the end. Do you know how many Yoruba people have died? According to what we know, 29,000 of us have been killed in that messed up country. So we're going to call the account number out. Ẹ bá mi post it again because mo rí níbí báyìí. We're going to raise money for these, our young brother. Ó dẹ̀ ṣe parí university ni, kọ́lọ́un bá wà pẹ̀lú ẹ̀, kó dúró ti family ẹ̀. Ẹ post the account yẹn because mo mọ̀ pé ti pin ẹ̀, but let me see if I can. Okay, if you're going to help, it does not matter how small, because in tó sọ fún mi pé wọ́n fẹ́ sin òkú yẹn lénìí, and I get the message. Ìdí tó fẹ́ sin òkú yẹn ni pé wọ́n fẹ́ kó òkú yẹn kó pẹ́lẹ̀, because tó bá gbé dé mọ́ṣúárì, wọ́n á máa gbowó owó tó ní. It is only Nigeria, because kò sí services kankan tó ń ṣiṣẹ́, kò sí service kan tó ń ṣiṣẹ́ látòkè délẹ̀ nílùú òṣì burúkú yẹn. So everybody is living in pain, pain and pain. But àwọn tó bá ti ṣiṣẹ́, just as nínú Yorùbá nation, and we realize that there is need for them, I will come out, but not for everybody. Yes, I know some people want me to be coming out for them. No, I won't.
Àwọn Koiki Media team lélẹ̀. Nígbà tẹ́mi ò sí ní Nàìjíríà àti ìgbà tí mo wà Nàìjíríà, àwọn tí wọ́n ń jẹ́ kẹ́ ẹ máa gbọ́ Koiki nìyẹn. Àdẹ́sì máa gbọ́ Koiki dọ̀la. Ẹni tó bá wá ní àní gbọ́ Koiki, irọ́ lẹ̀ ń pa. Nobody can beat what I have done on the ground. Wọ́n lè fẹ́ try ẹ̀, èmi náà dúró. Bẹ́ẹ̀ bá ṣe ń gbìyànjú pé ẹ fẹ́ beat mi, èmi náà ń tẹ̀síwájú ni. Ẹ lè beat mi nísàlẹ̀, ẹ lè beat mi ẹ̀ tó bẹ́ẹ̀. But it's because as you are restricted because of the system táwa náà ẹ̀. Tó bá yẹ pé wọ́n fún mi láyè ni, oh, gbogbo ilẹ̀ Yorùbá, ẹ máa gbọ́ ohùn mi dáadáa. Bọ̀ ó kù díẹ̀, ẹ máa gbọ́ ohùn mi dáadáa. But because a wà nínú system débi pé wọ́n ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ tí mò ń sọ jáde lójoojúmọ́ yìí, wọ́n ò fẹ́ jẹ́ kó kàn yín lára. Because nígbà tó bá mọ̀ pé bí yàn bá kú láàárọ̀ yìí nísìn, the first thing you do is tó bá ti pe àwọn mọ̀lẹ́bí pátápátá, lẹ́sẹ̀kẹsẹ̀ máa pe council. Bí council ṣe wà ní weekend, wọ́n ní emergency line. Tí bá pè wọ́n pé èèyàn kú láàárọ̀ yìí o, the first thing is wọ́n máa send representative wá sínú ilé mi. That means pé wọ́n wá bá mi kẹ́dùn, wọ́n wá máa béèrè pé kí ni mo fẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó di pé council ló máa take responsibility. So ká má sọ̀rọ̀ gbàgbé, ẹni tó bá fẹ́ bá wa ṣe ìrànlọ́wọ́ fún ìyá wa tó dolóògbé yìí, tí if you are going to be Koiki, èmi ò ní púpọ̀, but whatever I have, I will support this your boy that is also part of you, because like I said, I cannot be in Nigeria. Gbogbo náà lẹ́ni Koiki má lọ lé o, torí pé tó bá lọ lé, you are one of the target. You are one of the target that they are looking for. Stay where you are and continue to enlighten and educate. Ah, Koiki ṣèbí náà máa gba Yorùbá Nation. Oh yes, ó máa wáyé when everybody. Mo fẹ́ make sure pé mo kọ 3096808848. Tó bá ti ń ṣe nọ́mbà tí mo pè síta, anybody bá fi àkáǹtì mi síta, this is for my own personal request. It's not compulsory, it's voluntary. Nǹkan ṣe ń pè ní voluntary nìyẹn, and that's the purpose of the media. Àwọn ọmọ tó ń ṣiṣẹ́ nílé kò lè pè mí pé ìyá ẹ̀ kú, ká wá sọ pé àníjáde láti ṣèrànlọ́wọ́ fún àwọn táwọn mọ̀ rí gan bí ṣe máa ń sọ, à ń ṣèrànlọ́wọ́ fún wọn. Èèyàn kan tún fún wa ní breakdown: Slovakia, 5.4 million, Wàṣírí Abdullahi. Bulgaria, 6.6 million. Poland, 37 million, ìyẹn nìkan ló gbé rí. Latvia, 1.8 million. So ìwọ tó ń wò mí, tó dàbí ìgbà tó yẹ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí pé Kóìkì, ṣé ó máa possible ṣá kákọ̀ gba country? Àwọn ìlú kan ló dárúkọ fún yìí. Slovakia five point, bá mi wá gbogbo ẹ̀ jáde ní breakdown, gbogbo mẹ́sàn-án yẹn, gbogbo country mẹ́sẹ̀sán yẹn. O ti ṣe Slovakia, o ti ṣe Bulgaria. Ẹ jẹ́ ká kí n kọ sílẹ̀. So wọ́n pa àwọn kan ní B9. So ẹ jẹ́ kí n tún mention àwọn B9 country yẹn again. Tá a bá ní B9, a dárúkọ slow, a máa pe account number jáde nísìn. Ẹ mi ò ní gbàgbé yẹn, ọmọ Ìjẹ̀bú lèmi. 5.4 million. Bulgaria, 6.6 million. Poland, ìyẹn nìkan ló dà pé wọ́n pọ̀ níbẹ̀. Gbogbo àwọn Poland yẹn ṣe join ní EU ni o. Kò mọ rántí àwọn ọmọ Polish. Mo ní girl kan tá a máa ń pè ní Baby, very close friend wa ni, obìnrin ni, kò ń ṣe bíi tí onífẹ̀ẹ́ tá à ń ṣe náà. Ó súnmọ́, ó like àwọn Áfíríkà gan. Baby, Baby la máa ń pè. 1.8. Mo rántí gbà tóun náà wà nílùú, máa ń hide ní, máa ń hide ní pẹ́pẹ́. Báwọn náà ṣe ń hide làwọn náà ṣe máa ń hide o. But ní tó kọ̀ ẹ́ ṣe gan ni mummy wa Bùnmi Elizabeth, thank you so much. So tàbá ti rí ìtókù, so ẹni tó bá fẹ́ support, tẹ́bá dẹ̀ pẹ́ fẹ́ fi sí another ibi area, but I know naira is easy for everybody. There's nothing wrong with my naira account, so you can put it there if that is going to be okay for you. 3096808848, 3096808848, Ọláyọmí Kóìkì, First Bank. Kò ní kankan ṣe pẹ̀lú Yorùbá Nation, but these are boys tó ṣiṣẹ́. Mo náà kan ṣiṣẹ́, but this is a Koiki Media team that lost the mother at the early hours of this morning. Orí live show gan ni mo wà tó fi pè mí. I was very, bí ṣe rí nọ́mbà, mo mọ̀ pé definitely it's not a good news. Àti ń tọ́jú wọn níwọ̀nba tágbára tèmi ká. Tí bá jáde tí mo sọ fún yín pé ara ní èmi náà ní family nílé, ara kan lélẹ̀ tó ṣẹ̀ lọ yìí. Ẹ mọ̀ pé mo sọ, ẹ mọ̀ pé mo jáde rí tí mo sọ fún yín pé mo níyàn kan tó sick, mo ever jáde because gbogbo kọ́kọ́ la máa sọ fún àwọn èèyàn pé sí, but nígbà tó ti di pé òkú ti dé nísìn, oh yes, ó ti di dandan pé ká mention pé èèyàn kú.
But lára ń tà maintain, tara ń tọ́jú ó pọ̀ bẹ́ẹ̀, different different areas. We cannot fix all the problem. Kò possible, kò possible. That is the reason why we are saying let's take control back. A ní ilẹ̀, a ní ọpọlọ, a ní brain power, a ní everything that we need. Oh, okay, èmi ò tẹ̀lé post, wọ́n ti block èmi. Mo mọ̀ pé ẹ̀yin sì lè post. Ó ṣe gan ni lọ fi sórí Koiki Odùduwà náà. So wọ́n ti bá wa pin ẹ̀ sílẹ̀ ń bẹ̀ yẹn because wọ́n jẹ́ kí èmi post anything. Wọ́n ní wọ́n ti restrict mi fún 9 days. Èmi ẹ̀mọ́ tẹ́mi àti Facebook tájọ ṣe. Now I'm going to read this again. We are already one hour into the program. I don't know whether you want us to open the phone line. Health. Tá bá ń sọ̀rọ̀ nípa health is one of the biggest threat. Ẹ má pín ní nọ́mbà, telephone number. Ẹni tó bá fẹ́, tó bá ti ní studio number wa, à á pè síta fẹ́ni tó bá fẹ́ pè. Gbogbo program yìí máa tán ní exactly before 1 because ẹ mọ̀ pé Saturday kò yẹ kí n jáde ní time mi, but as usual we just have to come out if we need to. Mo sọ fún yín pé mo ń give jọpa ẹ, èmi ò ní time yẹn. Tó bá tún dé, a tún padà bọ̀ nírọ̀lẹ́. Ẹ̀hẹ́, mo ń padà bọ̀ nírọ̀lẹ́. So mo sọ fún yín pé máa wá lánàá, mo wá. Nígbà tó di 2 tí mo rí pálọ̀ tí mo sùn sí, nígbà tí mo jí, mo lọ sókè, mo brush ẹnu mi, mo sọ̀kalẹ̀, a ṣe program 2 hours. Ẹ̀hẹ́n, so I'm never tired. Mo sọ fún yín pé lórí Yorùbá Nation, no going back, no going back. Àmì nìyẹn ni pé a ní wá jókòó ká wá sọ pé a ní agree pẹ̀lú gbogbo ohun tí Tinubu ṣe. No, Tinubu ni gọ́ọ̀mẹ̀ntì yín. Tàwa ní ká sọ fún Tinubu pé a fẹ́ negotiate, a fẹ́ jáde, but we still have to follow the activities of what is happening on the ground. Mo lè gbọ́dọ̀, mo lè mú news jáde. Mo dẹ̀ dúpẹ́ fún ẹ̀yin gbọ́ ẹ̀ tẹ́ ń fún wa ní ìmọ̀ràn at advice. I am somebody that listen. We will never endorse Tinubu, and most of our mothers agree with me on that, but àwọn advice kankan wà tán fún mi lẹ́yìn tí mo dẹ̀ ń gbọ́, and I'll take that on board. It's not for public consumption. But lórí Tinubu, mo sọ fún yín pé Tinubu ni government. Ṣé Buhari lẹ fẹ́ kí n máa bá sọ̀rọ̀ ni? Wèrè ní Buhari. Buhari ò bá wa sọ̀rọ̀ náà. Ẹranko, animal, but ó pè ẹ̀yin ní animal. Ẹ̀yin Nigerians ò kì í ṣe animal. You are not animals. It is the president of Muhammadu Buhari, the former president. He is the animal. Referencing to Nigerians as animals with the brain power of those individuals. And Nigerians, prepare. Mo ń jí láàárọ̀ yìí nísìn, wọ́n ní wọ́n ti cancel Binance. Binance ò ní ṣiṣẹ́ ní Nàìjíríà. Oh my God, I don't know why, but with the way technology is going, ní wíìtà fẹ́ mú yìí, kọ́lọ̀ kó fún mi ní strength yẹn dáadáa.
Koiki Media, we bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Àwọn sọ́lára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o.
Má bínú. Àwọn ọmọ Oòduà, ẹ bọ̀ pé ara ń tàn sọ náà nìyẹn. The technology is so beautiful that we've connected their iPad so they can automatically just call me on a FaceTime. Even though pé mo wà nulẹ̀, ó tún pè mí lórí FaceTime. Can you imagine? But kọ́lọ́n bá wa pẹ̀lú gbogbo wọn àti ìtọ̀dọ̀ tìyín náà. Kọ́lọ́n dúró ti gbogbo wa. Ẹni tó bá fẹ́ pè, like I said, I only have another 40 minutes to end this program. It's a Saturday, very, very engaged. Gbogbo wa la mọ̀ pé anywhere in the world, ẹ̀yin náà wà engaged. Bá a ṣe ń sọ̀rọ̀ pàǹpá Yorùbá Nation nísìn, mo ti ráwọn kan tó ń lọ party ará Nàìjíríà tẹ̀ kíá, ẹlòmíì ò fẹ́ gbọ́ nǹkan tá à ń sọ, but it's okay, it's okay. Ṣé yẹn máa stop àwa ká máa sọ̀rọ̀ Yorùbá Nation? No, gbogbo wa la máa jẹ breakfast. Gbogbo wa la máa ṣe kí ni? La máa jẹ breakfast. Ìgbà tá a fẹ́ jẹ lolúkálukú ò mọ̀. Thank you so much. Mo ti ń rí alert tó ti ń wọlé. Doesn't matter, it does not matter how small. We will put all the money together. I will make sure I send it to him straight away. Kò sẹ́ni tó ẹ wọ́n ní ẹ wọ́n máa, àwọn Yorùbá máa ń sọ pé mo mọ̀ bí mo fẹ́ get it right. Ok, wọ́n ní kí n pin ilé, mo ń bọ̀. Pẹ̀ mọ́ lórí program yẹn. Ok, mo ti pin ẹ̀, ó ṣe. Mo kí gbogbo àwọn Koiki Media team, and we are also helping later on àwọn tó ń gbá bọ́ọ̀ kan lákùrẹ́. We are working with them to see how we can do whatever we can do. I'm doing my best.
Everybody náà ṣe best on the ground. So let's take some of the calls. Ẹ bá ṣe ní kíákíá, kó má pẹ́ rárá, 2 minutes, 1 minute maximum. Hello caller, ẹ go straight to the point. Hello, ẹ sọ̀rọ̀ sókè, àgbọ́yìn o, àgbọ́yìn o. Ẹ̀hẹ́, à ń gbọ́ yín nísìnyí. Ẹ káàárọ̀. Ìlú wo lẹ ti ń pè yìí? +30. Ìlú wo lélẹ̀? Ẹ káàárọ̀, mò ń dá yín lóhùn. Mo ní ìlú wo lẹ ti ń pè?
Location 419 ni.
Ah, okay, all right, ẹ go ahead.
Location 419.
Ẹ go ahead, bó ti gbọ́ yẹn.
Ẹ kú sẹ́fà.
Àwa nìyẹn.
Ọlọ́run á mú wa sílẹ̀ lè rí.
Ìyẹn ti di dandan lágbára Elédùmarè. Ẹni ó bá ní pé kò ní délẹ̀ lérí lónìí, kò lè bá wa débẹ̀.
Ẹ sà. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni. Mo fẹ́ béèrè nǹkan.
Ok, ṣé ẹ mọ̀ pé mo wà lórí live show? Because mo mọ̀ n tẹ́ fẹ́ béèrè, so kó má yẹ pé nǹkan tó wù ní lọ sínú public consumption. Ẹ pè mí later, ẹ máa yóò máa wí ẹ pé mo wà live. So those are the things that we do. Ẹ ṣé gan ni. Mọ̀mísí mi náà ti fi 20,000 síbẹ̀. Ẹ àwọn ti bẹ̀rẹ̀ owó yẹn síbẹ̀ nìyẹn. So again, if you want to help these our brother, like I said, ẹ máa rán footage kan. I don't want to go. You okay? Okay, má pẹ́. Gbogbo footage ẹ máa ń rí látòkè pẹ̀lú drone, nígbà tó ń ṣe campaign yẹn and some other things, like I say, tí bá need anything buy, kódà bó ṣe ń study, kò só ń study, ó ṣẹ̀ṣẹ̀ tán ní university ni. Gbogbo time tó ń ṣe exam, tí bá send kankan sí pé kó sáré bá mi edit ẹ̀, gbogbo fídíò tá à ń rí tán tá máa edit, tá máa ń gbé wá sórí social media, òun ló bá mi ṣe gbogbo ẹ̀. Olúkálùkù wọn ló ní role tó ń play, and I make sure that they are playing that role with the little support that we can give. So 309-680-8848. It is a fundraising. It's an emergency one. Kò sẹ́ni tó pray pé kíyàn kankan kú, but we will all die at some point. Kò sọ́gbọ́n ẹ̀ pé gbogbo àmà wà láyé forever, I forget it. So I'm going to read Baba Akintoye letter again. Like I said, this letter has a lot to do with our daily lives until we exit that messed up country. Nigeria is a messed up country that is holding us back. We are all important people. Tẹlẹ́dùmarè dá. But the reason why we are backward is because Nigeria is holding us back. Okay, what if we need more of the breakdown? Czech. I want Czech. Czech Republic. Àwọn yẹn, they are 10.5 million. Estonia. Ṣé Estonia wà lára ìlú tí mo dárúkọ ni? Ah. Oṣooṣà. Let me see. Okay, Estonia wà ń bẹ̀, sorry. Estonia. So ilé wa wà ní notepad mi, a lè máa reference later as well. 1.3 million. Màá sọ gbogbo numbers yẹn again fún wa. Hungary. Hungary. Àwọn ìlú kékèké kékèké ẹ yàn á fi lọ ìlú yẹn. Ṣé àwọn pé tí bá fẹ́ lọ àwọn ìlú yìí nísìn, ẹ wá ní kí n lọ gba àwọn míì lẹ́yìn ìtàn tó bá ní British passport, wá ní kó lọ gba visa. We mean visa gan kò ń jẹ́ gbogbo èèyàn náà máa ń fún ní visa láti UK o lọ sáwọn ìlú burúkú yìí o. Some of them are good, some of them are not o. 2.8 million, can you imagine? Country one, two, three, four, five, six, seven, eight. Eight mo sì kọ síbẹ̀. Okay, Romania. So Romania àti Poland nìkan ló tóbi jù. What do you want? Eh?
I'll get one.
Okay, all right. Romania, kọ́mọdé fẹ́ nǹkan nulẹ̀ kó lè mú, kò ń ṣe ní Nàìjíríà, ẹ máa jágbe mọ́ ni. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi Yẹmi Fátókẹ́, wọn náà ti fi 5,000 síbẹ̀. We appreciate. We raise whatever we can raise and I'll say because mo mọ̀ pé tọ́fi náà fẹ́ sìn òkú yẹn lénìí, ìgẹ́ta sí bí ni. Now, adarúkọ àwọn ìlú kan tó ń pè ní Bucharest 9. Bucharest 9 yẹn, òun ni àwọn ìlú tó wà ní Eastern European náà la máa fẹ́ sọ. They are called the Bucharest 9. Tó bá ń fẹ́ ọ̀rọ̀ diplomacy, international relationship, inú mo kí ìyàwó ìyá Òdùà ṣàlàfíà lẹ́wà màá bá ń kí wo àwọn ti Manchester. Ìlú mẹ́sàn-án ló wà nínú Bucharest 9 yẹn, lọ́sẹ̀ pé wọ́n ní B9. Gbọ́, farabalẹ̀ kó gbọ́. Slovakia, 5.4 million. Mo kí mọ́mí wa, ìyàwó Tóyìn. Bulgaria, 6.6 million. Poland, 37 million. Latvia, 1.8 million.
Czech Republic, 10.5 million. Estonia, 1.3 million. Hungary, 9.7 million. Lithuania, 2.8 million. Romania, 19.1 million. So ta ló ń sọ fún wa pé a lè dá dúró? No, babaláwo ló ń sọ fún ẹ pé a lè dá dúró? Àwọn onífàwọ̀, àwọn oníṣẹ̀ṣe wo ló ń sọ fún ẹ? Mú kí Adékúnlé Rọ̀ṣọ́. Àwọn ló ń sọ fún yín pé a lè dá dúró? So why are we living in this denial? Mo kí bàbá wa Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o. Mo kí gbogbo àwọn ọgbẹ́ wọn pátápátá, Yorùbá One Voice. Mo kí gbogbo organization. Tinubu is there. Advantage ló jẹ́ fún wa. Kò sẹ́ni tó lè sọ pé gbogbo kan ló ní advantage and disadvantage, but àwọn kan ṣì ń wọ advantage yẹn as pé kí a continue, kí Nàìjíríà máa exist lọ forever. Àwa kan ní no, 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 ó máa di disadvantage fún wa o tó bá máa fi di 2031. Mo kí gbogbo ẹ̀yin GR1, mo kí mummy wa Grace Senior, mo kí àwa Grace àti gbogbo yín pátápátá, Dennis àti àwọn mummy wa tó kù náà. On this historical occasion of the inauguration of our beloved brother Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn kan ní káyé máa sọ pé our beloved brother. No, he's our brother. Views gbogbo wa ló yàtọ̀. In tó ń rò ó yàtọ̀ sí táwa ń rò, àdẹ̀mọ́ tó ń rò lábẹ́lẹ̀ nísàlẹ̀. But mo mọ̀ pé in the long run, in the long run, Tinubu is the last card fáwọn political party. Kò sẹ́ni kankan tó máa dàbí Tinubu mọ́ tẹ̀lé gbé jáde. What do you want? Kò sẹ́ni kankan. I will soon finish, okay? Kò sẹ́ni kankan tó máa dàbí Tinubu láti bá àwọn North yẹn gbásígbásí, because Tinubu pump owó bí Abiola náà ṣe náwó náà nìyẹn, but Abiola ò jèrè ẹ̀, Tinubu jèrè ẹ̀ ni. Tinubu náà dẹ̀ mọ̀ pé wọ́n gbá game pẹ̀lú òun, ó dẹ̀ dúró tán ní gbogbo nǹkan. Ó lówó, ó lo àdúrà, ó máa lo gbogbo ẹ̀. Ọmọ Yorùbá ni. But the question is a beloved brother as the president of the Federal Republic of Nigeria, and he is the commander-in-chief. Àṣẹ tó bá pa agbẹ́gẹ́, but for eight wọ́n bí Buhari kó pàṣẹ kankan mọ́. Bí Buhari ṣe dàbí wèrè tó sán lórí yẹn, kò lè pàṣẹ kankan mọ́ láti Daura níbi tó wà yẹn. Ó máa jókòó pa. Kò lè convince Tinubu pé kó má lé Emefiele. Ó sọ fún Tinubu pé kó fún Emefiele ní soft landing bí ṣe gbọ́. But right now, Tinubu is doing exactly what he wants to do. Ìtọ́ ṣe ń pè ní president, ṣe ń pè president nìyẹn. In tó bá wùn US president ló máa ṣe, in tó bá wùn Rishi Sunak ló máa ṣe. Ìtọ́ ṣe ń sọ pé president ni. President is a very powerful position. Ìyẹn lọ́sọ̀ sọ pé power níbẹ̀ yẹn. And we pray and we pray for his good health. But one thing is, disadvantage máa wá o in 2031. Èmi á máa rán yín létí yẹn. Tinubu fúnra rẹ̀ máa wà ní 87 years old tó máa fi di 2031. According to his age, ó máa wà ní 87 years old, and that literally means that kò ní lè ní that same structure láti push pẹ̀lú àwọn North mọ́. Tí North máa ṣe 8 years, ẹ forget ẹ̀, wọ́n ní gbé fún Igbo because a ti marginalize ara wa. So Igbo tẹ̀ sí lára structure tá à ń sọ̀rọ̀ pé ká move Nigeria forward, because the North ò ní jẹ́ kí Igbo ṣe presidency ní 2031. Èmi ò sọ̀rọ̀ ilé tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ mọ́. Tinubu ti débẹ̀, is already in power, ó ti wà ní agbára. Bó ṣe wá fẹ́ lò ó, bó ṣe fẹ́ put it together, mo sọ, ẹ lọ gbọ́ program tí mo ṣe lóru mọ́jú èní. Mo sì máa padà síbẹ̀. Mo fẹ́ ìyẹn, mo fẹ́ ṣe láàárọ̀ tẹ́lẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ yìí. So mo ní láti change the line of conversation because mo ti wà satisfied pẹ̀lú àwọn traditional ruler program tí mo ṣe lóru àná. Ẹ lọ gbọ́, tẹ́ ẹ bá gbọ́, 2 hours ni. Mo sọ pé Tinubu ní ó ń charge wọn pé kọ́ lọ báwọn wá patriotism wá. Níbo ló ti fẹ́ rí patriotism ní Nàìjíríà? Kò sí nǹkan kan tó ń jẹ́ patriotism mọ́. That is dead, gone. Kò sí unity, kò dẹ̀ ní sí peace. Ó ń wá nǹkan mẹ́ta: ó ń wá unity, ó ń wá peace, ó dẹ̀ ń wá káwà patriotic citizen. Níbo lẹ ti fẹ́ rí patriotic citizen nígbà tí èèyàn kan tí ìyá ẹ̀ kú nísìn, ìyá ẹ̀ kú nísìn, kò sí system kankan tó fẹ́ tọ́jú ìyá yẹn tí ìyá yẹn fi dákẹ́? Ẹ wá ní kọ́mọ yẹn nísìn kó wà patriotic sí Nàìjíríà. Lóòótọ́, kò ní option bí Kóìkì ṣe ní option láti kúrò nínú Nàìjíríà. Inú Nàìjíríà ló máa wà bò kò lè wà. Àìmọye àwọn tó wà nínú Nàìjíríà tó lè wà ẹ lè láyé wọ̀ ní wà patriotic sí Nàìjíríà, because Nàìjíríà fúnra rẹ̀ ò wà patriotic sí Nigerians.
And this is the reason why we go into this letter again this morning. I, Professor Banji Akintoye of the Yoruba Self-Determination Movement, for and on behalf of the overwhelmingly, àwọn kan ní Bàbá Akintoye ó wà on our behalf. Àwọn Dagboru woman, àwọn yẹn sì ń tanra wọn. Mo sọ fún yín pé wọ́n sì ń tanra wọn, wọ́n sì ń play game pé àwọn gba country tí Tinubu ń rán ìjọba lọ, tí Tinubu ń ṣe. Tẹ bá jáde pẹ́rẹ́, tẹ́ ẹ̀ farabalẹ̀ listen sí n tí bàbá Akíntóyè ń sọ, tẹ́ ẹ̀ ń lọ ń dá Dagboru woman. Mo mọ̀ pé wà lábẹ́ ètò báyìí, ẹ lè má wàá gbọ́ Kóìkì ẹ tó bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Èmi náà lọ sọ́dọ̀ yín. Ẹ gbọ́dọ̀ wà lábẹ́ ètò, but ara máa kan yín torí olórí burúkú ni Dúpẹ́ Onítìrí, born bastard, olórí burúkú. Ó náà fi ikú lé òun. Ta ló fi ikú lé wèrè bèbí? Ta ló ń fi ikú lé? Kò sí ní tó bá wùn ìyá Kogi nìkan. Èmi tèmi bá ìyá Kogi sọ̀rọ̀ kó tó di pé gbogbo wàhálà yìí dé, but I don't want to go into ìyá Kogi. Ẹ lọ máa gbọ́ yẹn lọ́dọ̀ àwọn ọmọ àwọn sisters wa sí tó kàn pé ìyá Kogi, ìyá Kogi sí tó kàn mí. Dúpẹ́ lèmi àti ẹ̀ mo dẹ̀ sọ pé tó bá bí da kó lọ sọ́dọ̀ ṣó yẹ kó rí bí àtìjìnlẹ̀ kó kọ̀ reference Kóìkì níbi tó bá ti ń sọ̀rọ̀, torí olórí burúkú ni. Iṣẹ́ táwa ṣe kalẹ̀ pẹ̀lú bàbá Akíntóyè, òun wá fẹ́ wá jẹ̀rí ẹ̀. Ò ní jẹ̀rí ẹ̀ ni mo sọ fún ìwọ Dúpẹ́, ò ní jẹ̀rí ẹ̀ àfi tó bá yẹ pé mi ò ṣiṣẹ́. Ò ní jèrè ẹ̀ pátá. Anybody tó bá ní Dúpẹ́ máa jèrè iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, ẹni yẹn gan ò ní jèrè, torí pé a ṣiṣẹ́ débi tí a dé yìí fún Yorùbá Nation kí etí àwọn èèyàn lè gbọ́ràn. Àwa ṣiṣẹ́ yẹn tán, òun wá náà ń declare country fáwọn gbogbo ọmọ Yorùbá. Ó dẹ̀ àṣẹ pé kákọ̀ bọ́ sínú country yẹn like that. Ẹ̀ ń fagbó gbogbo yín àti Dúpẹ́, ẹjọ́ ń fa igbó. Sórí ìwọ tó wà Nàìjíríà, ìwọ ọ̀tẹ̀ lè ní làákárí kankan láti ní understanding. Sórí ìwọ tó wà l'abroad, ṣé nígbà tí ìwọ tọmọ ẹ fẹ́ wọ school, ìwọ tó wà l'abroad ni mo bá sọ̀rọ̀, ẹ̀yin wèrè, ẹ̀yin màmá wèrè àti bàbá wèrè àtẹ̀yin ẹ̀gbọ́n wèrè, ẹ̀yin born bastard gbogbo. Bẹ́ẹ̀ ni mo sọ, born bastard ní gbogbo yín. Ṣé nígbà tọmọ yín fẹ́ wọ school, ìwọ wọn ẹ yeah, take one. Ṣé nígbà tọmọ yín tó fẹ́ wọ school nílùú òyìnbó, ṣé wọ́n present any kind of identification? Mo ń béèrè ni o. No, okay, I'm gonna get another one later. Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin ọmọ Yorùbá. Ṣé nígbà tí mo kí ìyàwó bí ṣe ń kí yín, mo ń fi tẹlẹ́dùmarè kí yín láti ìyàwó Chigbangba. Mo kí Alájà Bàrúwá, mo kí àwọn Alájà Airat, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin àsálátù tẹ́ ń bẹ ní UK. Bẹ́ẹ̀ bá ti ń náà ń ṣàdúrà Nàìjíríà, irọ́ lẹ̀ ń pa fúnra yín. Nàìjíríà ò lè work, ok? Bí ṣọ́ọ̀ṣì kan bá ń ṣàdúrà Nàìjíríà pẹ̀lẹ́yìn gbogbo babaláwo àti ní babaláwo náà wà ní abroad. Oh yes, tradition wa ni. O ní right láti lọ consult babaláwo bí o ṣe ní right láti lọ sọ pé what God cannot do does not exist. Dúpẹ́, the biggest 419 tó dé tó deceive gbogbo ọmọ Yorùbá pé òun gbé nǹkan bọ̀. Àwa rò pé ń gbé nǹkan rẹ̀ bọ̀. Gbogbo àwájọ bá dìímú báyìí, àwa ń bá dìímú báyìí. Àṣọ lórí burúkú ara ẹ̀, àṣọ mọ game tó ń play pẹ̀lú wa. Storyteller tó bá wá báyìí, á sọ báyìí, tó bá lọ báyìí, á lọ báyìí. Ìyẹn lẹ́yìn wá ń believe. Mo wá ní ṣé ìwọ tó wà ní abroad, mo bá ṣẹlẹ̀ ìtẹ̀wà Nàìjíríà, ẹ̀yin ti wà nínú galo, inú dungeon lẹ́yìn wà. So ẹ̀yin ò sí ní ẹ̀ sí ní civilization rárá. And I'm not joking, kò ṣe pé mo fi knock you off. Ẹ̀ sí ní civilization. Ẹ lọ gbọ́ Ṣéwù ọmọ Musa, ó ní Nàìjíríà ò sí nínú civilization. Tí bá mú fóònù ìfọ́mọ mi nísìn, àdàmọ́lẹ̀ ni, kò ní fi ṣeré, torí pé a máa wò pé ṣé a kò máa bèrè pé ṣé fóònù lè ṣá, torí pé number one, fóònù yìí dàbí ìgbà tó ọba náà kan mọ́yàn lórí, ó wúwo bí irin ni. Èmi like ẹ̀ torí kan ní ìyàwó kan ló rà fún mi. But tí bá gbé iPhone 11 yìí, ah, ó máa operate ẹ̀. Ọmọ mi tẹ̀ máa ń ṣe nǹkan kan nígbà míì, máa rí àwọn audio kọ̀ọ̀kan lórí iPad. Ó tún ti di DSS inú ilé fún mi ní ìrìn ẹ̀mọ̀ káwọn ọmọ kékeré ó mọ bó ṣe ń operate. Mo wá ń bi yín torí pé ẹ̀ ní bàbá Akíntóyè kò sọ̀rọ̀ on behalf of gbogbo yín mọ́. Ẹ̀yin òmùgọ̀, ẹ̀yin òmùgọ̀, ẹni Dúpẹ́ 419. Bẹ́ẹ̀ ni mo sọ, Skamanja Onítìrí.
Tó send marriage certificate, àwọn kan ní kí n má worry nípa marriage. Mo ṣe wá rántí pé à Nàìjíríà, ó lè jẹ́ fake tó lọ ṣe. Ẹni tó ní kankan tó fẹ́ gbà lọ́wọ́ Kọ́lá Abíọ́lá máa lè dànù ni, torí pé wọ́n ní ọmọ tó ní gan sef wọ́n confirm ẹ̀. Nígbà tá a bá ti fẹ́ máa lọ làwọn èèyàn máa mọ̀ pàfẹ́ pè. Òkè Azeez ni èèyàn ti Koiki lélẹ̀. Ó yá, ó yá, gbóhùn sókè Azeez, má pẹ́. Mo ti background Azeez, ó ti wọlé, má tún gbọ́ yẹn mọ́. Wà lórí fóònù pẹ̀lú mi, ó ti wọlé.
Ah, good morning, brother. Koiki Media.
Gbóhùn sókè.
Media, gbogbo media. What's up, ni brother? Ẹ Gbogbo ọmọ Yorùbá, ẹ káàárọ̀ o.
Àdúpẹ́ fọlọ́.
Azeez ló ń sọ̀rọ̀ from Miami, Easy Dollar. Ẹ wò ó, èmi ò ní message kankan, message kan fẹ́ sọ ní pé sórí ìwé tó mú dání yẹn, Koiki, white paper tó mú dání yẹn, that's from our leader. Tó yẹ, that is from our leader. From our leader, Professor Banji Akintoye, bàbá ló kọ pépà yẹn. So now, Wálé, mo mọ̀ kó máa gbọ́ program yìí. Ṣé kó yá wèrè, kò jẹ́ kó yá wèrè. Onítìrí, gbogbo yín papọ̀, ẹ get ready, ọmọ hand yín up. Ẹ lọ ń deceive àwọn Yorùbá. You think it's a joke? Ẹ̀rù bí tó sì lẹ́ ń bá sọ̀rọ̀ ni. Gbogbo àgbáyé ló ń gbọ́ yín náà. Gbogbo yín ọmọ round up one by one. Ẹ ṣá máa ẹ máa fẹ́ jù ṣeré. Gbogbo yín ọmọ round up because ìlú là ń sọ yín náà. Ẹ ń deceive àwọn ọmọ Yorùbá, ẹ tún bọ́ sórí afẹ́fẹ́, ẹ tún pariwo again. Ah, ẹ get ready o, anywhere ìjọba wà, wọ́n ń gbọ́ yín. Àwọn big boys ń gbọ́ yín. Lẹ́ẹ̀bà mọ̀ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn big boys. Ọba round yín up. Jẹ́ kan náà gbé Nàìjà yẹn. Wọ́n tí gbé nǹkan pa wọn. Wọ́n máa gbé gbogbo yín round up ni wọ́n máa ṣe gbogbo sweep up, wọ́n máa sweep yín up. Because this is not cool. You supposed to tell the truth. Gbogbo àgbáyé ló ń gbọ́ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, if you want to listen to the truth, Koiki Media. Tẹ́ ẹ bá ti gbọ́ Koiki Media, mi ìrù bẹ́ẹ̀ gbọ́ nǹkan kan o. You cannot listen to nobody else. This is the media that everybody trusts. Koiki Media ni, kò sí nǹkan kan mọ́ tẹ́fẹ́ gbọ́. Please, ẹ forget àwọn pípì yẹn, Onítìrí àǹkó. Ẹ bá ń gbọ́ mi, Azeez ló sọ̀rọ̀ láti Miami one more time. Àwa ò sá fún yín wa dẹ̀ bẹ̀rù. Àwa wà ń ta all day. You deceiving our people. You deceiving our people. Ọmọ around yín yọ. Koiki máa bẹ́tò lọ. God bless you and God bless Yorùbá people.
Àṣírí Azeez. Ẹ ṣé gan, thank you so much. Mo kí bàbá wa Dennis ní Germany, mo kí àwọn ọmọ Biafra. Sorry we can't speak English. I am communicating directly in our language, but the letter I'm reading is in English. So, as we are saying, because we are now winding down, we have half an hour. Eric Mo go, yeah, I'm working with time this morning. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí. I understand the feelings. Bẹ́ẹ̀ sọ pé ẹ bọ̀kínní ti ń pẹ́. Ah, ìyẹn pípẹ́ tó ń pẹ́ yẹn, that means pé ó fẹ́ ní proper system tó fẹ́ fi gbà. Torí pé nígbà tá a ti sọ pé àníjà, which I know at the back of my mind, mo fi yẹn sẹ́yìn, mo kàn fi yẹn sí ìpàkọ́ mi tí mo mọ̀ pé ìyẹn last card. Kódà Tinubu tó wà bẹ́ẹ̀ yẹn, tí anything tó bá ṣe anything tí kò go in accordance tí nǹkan tí Tinubu fẹ́, pum, a break ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. But ó gbọ́dọ̀ play maturity, òun ò fẹ́ play báwa ṣe ń play. So Tinubu is playing the maturity game. Ó ń play, ó ń jù báyìí, ó ń jù báyìí, but nobody will be like Tinubu again from the Yoruba side. Gbogbo ẹni mo fi sọ, kò tí ì sí politician tó ní ẹ̀mí tó ní tí Tinubu ṣe ẹ̀ tí ì ní. So Tinubu is the last card because the power goes back to the north in 2031. Àwọn Igbo ò sí nínú system, ẹ ti yọ wọ́n kúrò. So the Igbos have been marginalized completely for the next 8 years again after Tinubu. So you want unity, peace, and then patriotism. Ìrọ̀lápá. So those of you tẹ́ ń sọ fún pé Bàbá Akíntóyè ò mọ kankan, kò ní kankan ṣe, this is another evidence of communication.
Mo wá sọ fún ẹ̀yin tẹ́ wà l'abroad, before I move away from there, can you go and just say, "My daughter, my son, ó máa wọ secondary school or mostly primary school"? Kódà àwọn tó ń dèlú yìí tí wọ́n níwèé, gbogbo ilẹ̀ mọ̀, mo fẹ́ go into too much detail, gbogbo ilẹ̀ understand àárín yẹn. You can still but ẹni tó wà nínú system, ó wá lọ sí Koiki Primary School, ó wá ní, "This is my son, get him into the school," without no kind of any document. The least document tó máa bèrè lọ́wọ́ ẹ̀ ni pé wọ́n need the proof of address ilé ẹ̀, just to indicate pé òun gbé ní. That is the first thing that they will ask. So how come you now got to that stage? Ẹ̀yin tí ẹ rò tá a rò pé wà, mo tẹ̀ rò pé gbogbo ń tẹ̀ wà láàbúrò tẹ̀ ń tẹ̀lé Dúpẹ́, mo fi pé ẹ ṣé ẹ normal ṣá? Ṣé ẹ normal? Because èmi ò fi pé normal, because ẹ ń fi sentiment sọ̀rọ̀ Yorùbá nation. I don't think some of you are normal. Ẹ normal. Tábà tẹ̀ sọ pé Dúpẹ́ ò normal, ṣé ẹ̀yin náà normal ni? Ṣé nígbà tẹ̀yin gbé ní abroad tẹ̀ wà yẹn, it doesn't matter wherever you are abroad, Paris ló wà ní, Germany ló wà ní, Italy ló wà ní, America ló wà ní, UK ló wà ní, ṣé ẹ normal ṣá? Ṣé nígbà tẹ́yin fẹ́ wọ UK, ẹ produce any evidence? Ẹ kọ̀ já wọlé, even tó bá jẹ́ ọmọ Britain? Why? So tó bá fẹ́ wọ flight nísìn láti Nàìjíríà máa bọ̀ ní ìlú tó ń lọ ní abroad tó wà yẹn, ìwọ tó rí òpè tẹ́yìn tá à ń sọ fún pé it doesn't work like that, tẹ́yìn sọ fún mi pé mi ò mọ̀ tí mò ń sọ. Ẹ forget about gbogbo Africa. As far as I'm concerned, kò sí anywhere l'Africa kankan tó gbádùn. So gbogbo ọmọ Nàìjíríà tó bá wà ní, àwọn Yorùbá tó wà ní Africa tó ń support Dúpẹ́, gbogbo àwọn yẹn wọ̀ gbádùn. But ẹ̀yin tá wà níta, ṣé ẹ normal ṣá? À ń sọ̀rọ̀ pé a fẹ́ country, a fẹ́ gba country, ẹ wá ní pé kò ní sí negotiation, kò ní sí diplomacy, kò ní sí foreign relationship. Ṣé ẹ fẹ́ box ara yín ni? Ṣé ẹ fẹ́ máa ṣe country fúnra yín ni? Ṣé ó possible láti máa ṣe country fún rẹ̀? Ìlú wo ló ń ṣe country fún rẹ̀ ní gbogbo àgbáyé? Ìlú wo ló ń ṣe country tí kò ní bá àgbáyé mi ṣe? I think you are all crazy. Ẹ̀ ń crazy. Ẹ wá ń sọ fáwọn pé àwa ni à ń deceive ọmọ Yorùbá pẹ̀lú Bàbá Akíntóyè. Ẹ̀ ń crazy ni mo sọ fún yín, because Dúpẹ́ tẹ̀ ń sọ yẹn, látijọ́ ta ti ń ṣe Yorùbá nation, tí bó ṣe jẹ́ pé mi mo fẹ́ sọ pé a close mọ́, kò fún wa ní document báyìí rí, paper ta digest in 9 months. Olórí burúkú rẹ̀, gbogbo ìpàdé tó lóun kàn ń ṣe, òun bá àwọn àgbáyé sọ̀rọ̀. Ṣé nínú ojú, ṣé nínú afẹ́fẹ́ lóru lọ́jọ́ ń ṣe meeting yẹn, àbí lọ́sàn-án gan? Bàbá wa ní a máa negotiate pẹ̀lú brother wa láti sọ ta fẹ́. Kí la fẹ́? A fẹ́ kúrò ní Nàìjíríà. Slovakia, 5.4 million. Bulgaria, 6.6 million population. Poland, 37 million. Afẹ́tẹ̀ tó fẹ́ ju Poland lọ. Tá bá mú Lagos, tá dẹ̀ mú Ọ̀yọ́ State, tá là mọ́, àti ju Poland lọ. Latvia, 1.8 million. Truth and question, thank you so much. Czechoslovakia, 10.5 million. Estonia, 1.3 million. Hungary, 9.7 million. Lithuania, 2.8 million. Romania, 19 million. So Romania àti Lagos State is a country. Lagos tẹ́yìn wò yẹn is a country. Lagos is a country of its own. So Baba Akintoye is now sending a message to our president, Bola Tinubu, because Nigeria is still in operation, okay? Kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation lágbàáyé. Forget, forget gbogbo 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 gbogbo. Wọ́n mọ tó ń pè ní Yorùbá people, but kò tí ì sí Yorùbá nation, kò tí ì sí Yorùbá country as I speak to you today. Èmi ni Kóìkì tí mo sọ fún yín bẹ́ẹ̀. Mo ti àwọn yẹn, àwọn ti lọ vet kankan. Irọ́ ló ń pa fún yín. Kò sí kankan tó ń vet ní United Nations. It's all bomb bastard lie, bombastic. Irọ́ ló ń pa fún yín. Kò síbi kankan ní United Nations. But máa fún yín ní evidence yẹn. Kò ń ṣe nísìn. Kò sí iota of truth níbi kankan pé United Nations sọ pé wọ́n ti declare Yorùbá nation. Ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀. Ó kù díẹ̀, ó kàn ń lo storyteller. Kò sí anywhere lágbàáyé ni mo sọ fún yín. Journalist lèmi, èmi ò ń ṣe àwọn tó kù. I am a journalist. Dúpẹ́ mọ̀, Dúpẹ́ Onítìrí fún ara ẹ̀ gan mọ̀, ó mọ̀. Kò sí anywhere lágbàáyé ni mo sọ fún yín tí wọ́n sọ pé wọ́n ti fún wa ní country tó ń kan tó ń pè ní Yorùbá nation. Àti diplomacy, àti negotiate, òun nìkan ní state tadé. Ẹni mi ni mo sọ bẹ́ẹ̀.
Ọláyọmí Kóìkì, I'm a journalist. Mo yàtọ̀ sáwọn tó kù gan. Kí ni mo sọ fún yín? Mo yàtọ̀ from the journalism perspective, because ìlú tó bá ní àwọn tí bá sọ̀rọ̀, tí Dúpẹ́ Onítìrí tó bá ní òun ti bá ìlú kan sọ̀rọ̀, irọ́ ló pa. In tó lò ní pé ó play mind gbogbo wa, ó play intelligent gbogbo ọmọ Yorùbá pátá tó believe in it with the impression. Ẹ dúpẹ́, mo dúpẹ́, mo rí pé àwọn kan ti ń send owó sínú náírà account yẹn. Ẹ ṣé gan ni, keep it going. Fún ẹni tó bá ṣẹ̀wọlé pé ìwúlẹ̀ tún gbà Koiki, àwọn gbọ́ no ọmọ tó ń ṣiṣẹ́ fún Koiki Media, màmá ẹ̀ kú ní 3 o'clock lóru ẹ̀ní ní Ìbàdàn. Wọ́n dẹ̀ máa sìn yá yẹn lénìí. So ṣe rí gbogbo òun gba country, kò gba country, àwọn ti gba country, ó ń play mind gbogbo wa, because in táwọn tó fẹ́ gbọ́ country yẹn, wọ́n fẹ́ gbọ́ country, but kí ló ń pè ní country? Mo kí ìyàwó Nikki, we are almost there. Kí ni à ń pè ní country? Tá bá ní country, the first thing is you must start to have your minister. Tinubu nísìn, ó ní 60 days, ó ti fún wa ní six, ó ní 60 days ló máa fi fún wa ní àwọn minister àwọn tó máa lọ máa represent Nàìjíríà níta, tó máa jẹ́ pé B2B. Àwọn wá ń sọ̀rọ̀. Mo sọ fún yín pé gbogbo ohun tí gbogbo wa ń sọ pátá, gbogbo àwọn media àtàwọn àtàwa, 2% ni. Èmi tí mo ti ṣe statistics yẹn délẹ̀, 2% ní gbogbo ariwo tá à ń pa lórí social media. But in tó jẹ́ kó ní power, tó ní push, ni pé kò stop, because expectation àwọn Nigerian politician ni pé ariwo tá à ń pa yìí, ṣe fi pé má lọ́gbọ́n tá à ń sọ, wọ́n mọ́ tá à ń sọ. Ojoojúmọ́ làwọn Haúsá attack mi lórí social media. Ojoojúmọ́ làwọn ọmọ northern part of Nigeria lọ́wọ́ attack mi. Wọ́n ń gbọ́n tí mò ń sọ, wọ́n lè má get message yẹn, but wọ́n ti mọ̀ pé animal kan tí Ọlọ́run fi kẹ́ wa, the Gideon of our time, tó ń pè ní Sunday Igboho. Wọ́n lè má lè pronounce Sunday Igboho. Sunday Igboho, ìyẹn doctor wa, chief, òun ti ṣe 5% fún wa. Mo ti sọ fún yín, 10% ní gbogbo ta need. Sunday Igboho ti ṣe 5%. A lè má kàn máa top of 5% yẹn ni by doing more and doing more. 3% tó kù, ó kù sọ́wọ́ politician, ó kù sọ́wọ́ traditional ruler, ó dẹ̀ kù sọ́wọ́ àwọn religious leaders. That's all. Gbogbo eléyìí tá à ń ṣe nísìn, negotiation ni. But tí negotiation yẹn, tá a bá wá push ẹ̀, push ẹ̀, push ẹ̀, tí gbogbo wa rí pé kò fẹ́ débẹ̀, because interface gbégbà tẹ́lẹ̀ ni pé tí a bá jáde sójú títì, tá a kúrò nílé, tá a wà ní ojú títì, probability wa pé Buhari máa attack wa. Kò sọgbọ́n ẹ̀. CSI, èmi àti wọn ti sọ̀rọ̀ dé gbogbo àti overview gbogbo ẹ̀. Wọ́n máa attack àwọn èèyàn. Àgbà kọ́ ọmọ, because tá a bá ti gba call nísìnyí, ẹ̀ní jẹ́ ká lọ mọ́. Àgbà kọ́ ọmọ, ta ló ti ń pè? No, mo gbà call gbà ta ní ká gba call ẹ̀ pè, but ẹ máa delay time mi. Mo ń wo time gan. And we don't want the bloodshed. Wọ́n lè pa gbogbo wa lóòótọ́, but àwọn èèyàn expectation ni pé ká jáde tán, but CSI làwọn fẹ́ rí kó lead níwájú. They want CSI to be in the front, but tá a bá jáde tán ní December yẹn, ẹ̀jẹ̀ máa sùn gan, but Yorùbá Nation ó máa ti wà ní stage kan. Tá a bá jáde tán ní December yẹn, ẹ̀jẹ̀ máa sùn. Everybody saw it. Àwọn èèyàn wọ́n rí ní vision, wọ́n rí lójú ọpọ́n Ifá, wọ́n rí ní mùsùlùmí, gbogbo èèyàn ló rí. Ìyẹn lọ́sẹ̀ sọ fún Ìgbòho pé má wálé. Wíwálé ẹ̀, tó bá wálé ní December, ẹ̀jẹ̀ máa ṣàn. Buhari máa attack yín, ó máa attack yín confam. Chief kan sọ fún mi pé Buhari máa attack wa, òkú máa kú gan. Bọ̀ bàbá yẹn, Ọlọ́run ló dá bàbá yẹn ṣá. Ọlọ́run ọba ló dá Ìgbòho fún wa. As much as tó bá yìnbọn, a kàn máa lọ lára tí a máa fò ní piu, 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 piu. Ó máa dúró ìbọn tó ń yìn sí ní July 1st. Nígbà tí ó máa dọ́dọ̀ mi, tó sọ fún mi pé, "Ah, coordinator mi, ah, mo èmi náà ni chief, èmi ni mo ní ẹ, ah, kò sí bullet kan tó kàn lára. No. Ẹ.
Ó kan lẹ́sẹ̀ ni, ó ṣe kíní kan, ẹ máa kàwé, kò ń ṣe nísìn. Ẹ bákan ló ṣe lọ, èmi ò mọ bó ṣe lọ o, bọ́ nígbà tèmi rí, èmi ò rí chief tó kán lẹ́sẹ̀ o. Ẹsẹ̀ ló fi rìn tí mo fi pàdé ẹ̀, tí mo dẹ̀ hug ẹ̀ pé, "Ah, ẹkùn ni ẹ lóòótọ́, bọ̀bọ̀ yìí." Èmi rí chief ní July 1st is a privilege. Èyí tó kù àdèmọ́bẹ̀. Mo dẹ̀ sọ fún yín pé ọ̀sán ni mo fly out kúrò ní Benin Republic níjọ́ tó dá chief dúró. Alẹ́ ní flight chief. Wọ́n dẹ̀ mú chief. Chief ló tún fẹsẹ̀ rẹ̀ padà wọnú airport. Mo bẹ̀ títí, mo ní kó má padà lọ mọ́, ẹ fi tó kù lẹ̀, a máa yanjú yẹn. Chief nínú wọ́n ní kémi máa lọ. Mo lè padà. Èmi tí mo wà ní transit, mo wà ní transit ní chief pè mí pé kíní yẹn kò lọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ àgbà kọ̀ọ̀kan kan mọ́. So gbàtà tí ní ká pé ẹ pè no call mọ́, ẹ má bínú, mo ti I have 20 minutes. But intent fẹ́ ni pé ẹ tí mo ẹ̀ tó ń pè ní chief Tinubu mọ̀. But nígbà tí bàbá Akíntóyè tó dẹ̀ jẹ́ bàbá wa tí gbogbo wa lísìn sí, olórí burúkú Dúpẹ́ kó ó fẹ́ jẹ́ kí chief bọ́lẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ bàbá Akíntóyè nítorí pé kò fẹ́ ká lọ negotiate. Ìyẹn ló ṣe ń pariwo, wọ́n ń kó yín lọ bá Tinubu, wọ́n ń kó yín lọ bá Tinubu. Tinubu wo là ń kó yín lọ bá? Tinubu wo la fi kó yín lọ bá? Ẹni a fẹ́ kó yín lọ bá Tinubu, a ní láti kó yín lọ bá Tinubu. Mo sọ fún yín, èmi wà nínú, mo wà ní Ìbàdàn, mo mọ àwọn tí wọ́n rán wá láwọn èèyàn, kò dẹ̀ sí gbogbo calls. Mo sọ fún yín ibi tí chief trust me dé. Nígbà míì mo ń sí ní pálọ̀, ẹ mọ̀ kí mo lè, I can't be with him 24 hours. Nígbà tí mo tó ń ṣe baby tó dẹ̀ ṣe pé mo fẹ́ máa monitor ẹ̀, àwa á ní kọ́ lọ pè mí wá. Tí bá wá dẹ̀ mo ní bá mi, á ní kí n jókòó. Àwa ṣe pé call yẹn padà, á gbé sí speaker. Àwọn àjọ máa ní máa gbọ́ gbogbo ọ̀rọ̀, gbogbo ẹ̀kọ́ lẹ fẹ́ gbọ́, irọ́ ló pa ẹ fẹ́ gbọ́ yẹn. Ìyẹn mo ti di storyteller nìyẹn. Láwọn èèyàn gẹ́gẹ́gẹ́gẹ́ máa gbọ́, ah, tọ́ba wá dúró, máa ní bá mi bọ̀, eléyìí ò necessary, kí lẹ́ ń pè mí? Ah, no. So that màá lè mọ̀ pé wọ́n ni. Ó náà ti grant woman tí ó pa Àjíkẹ́, ìyẹn ló ṣe ń pè mí. Amẹ́ríkà, wọ́n náà ti grant woman yẹn ní, wọ́n ti grant ẹ̀ ní bail, ẹni tó pa ọmọ Nàìjíríà. Àní àṣẹ country yẹn. Save number yìí because yẹn ni mo ṣe gbé ìmọ̀ pé ọ̀rọ̀ ló ń pè mí bọ̀. A máa parí ètò in 15 minutes. Okay. White woman, mọ̀mísí mi ò tẹ̀ ń like máa lo white woman, but bí headline yẹn ṣe wá nìyẹn. The killer of the black mother was granted a bail of $154,000. So ẹ̀mí ò jẹ́ nǹkan kan. Arábìnrin yẹn, wọ́n ti granted ní bail, èyí tó yìnbọn pa Àjíkẹ́. It's not funny. Woman tó yìnbọn pa Àjíkẹ́ l'Amẹ́ríkà ní Florida, wọ́n náà ti granted ní bail of $154,000 because law, òfin state kankan máa sọ pé Àjíkẹ́ ló lọ bá nínú ilé. Ó dẹ̀ lè rò pé ó lè làjíkẹ́, ló bá gbébọn jáde, ló bá dá pàpàpàpàpàpà, ó pa Àjíkẹ́ dànù. Ọlọ́mọdé arìn lọ́jọ́ ebi ń pọ̀nà. Ẹ jẹ́ ká sáré bí ṣe sọ lẹ́tà yìí, kò ń ṣe tá a máa kà tán lójoojúmọ́, a máa digest ẹ̀ ni. But let me move further swiftly. Home and in diaspora worldwide who seek self-determination and the sovereignty for the Yoruba deep nation. Àwa tá à ń béèrè fún self-determination, a fẹ́ country, a fẹ́ wà nínú country àgbáyé òmùgọ̀. Ó mọ̀ pé tá a bá ti declare country, ṣé mọ̀ pé tá a bá declare country, automatically Google a máa sọ fún Google àti gba country. Google gbọ́dọ̀ fi sínú system wọn lókè pé there's a country called Yorùbá Nation. Lọ Google Yorùbá Nation nísìnyí, kó sọ pé o fẹ́ Yorùbá country, kò ní jáde, kò ní jáde, because àìtí wà recognized as a country. Gbogbo tí Google kọ́ máa gbé jáde ni pé gbogbo nǹkan tó ń rí nípa Yorùbá Nation conversation. That type ẹ̀ nísìnyí, kó sọ pé Yorùbá country, Yorùbá country, type ẹ̀ sínú Google. The moment tí A bá declare country, tá a sọ pé declare country, whether declare, whether negotiate kúrò lára Nàìjíríà, ọ̀nà méjì ni. Automatically the world will be told about it. Wọ́n dẹ̀ máa fi sínú latitude, longitude lókè so that wàá lè àìmáàkì bẹ̀ yẹn délẹ̀. Kí ló rò pé tá bá ń kọ́lé? Èmi ọmọ nípa Nàìjíríà, ìlú burúkú ní Nàìjíríà. Tá bá ń kọ́lé ládùúgbò mi nísìn, wọ́n gbọ́dọ̀ fi sínú satellite so that tí èmi Ọláyọmí Kóìkì ti bá àárọ̀ yìí, mo mọ táwọn ọmọ Oòduà tó ń ṣe bí ṣàkọrí pé ah, ó kàn show building. Ah, mo wá ní báwo lọ ṣe get bíbà. Ó wá náà wọn lọ sínú map. Àwọn ọmọ kékèké, mo rò pé ìyá tí ẹ̀ ń support Dúpẹ́ ní ti, mo rò pé ṣé kò ṣe pé nǹkan mi ṣe gbogbo yín. À ń ṣọ́pọ̀ àwọn ọmọ yẹn máa fi ń rẹ́rìn nílé pé, "Mom, do you say you have got Yorùbá nation?" Àwọn ọmọ yẹn kọ́ máa pe grandma, grandma, grandma ti ó ti sick. Ìwọ tó bá dẹ̀ ṣe grandma, because tó bá ń sọ fáwọn ọmọ ẹ nínú ilé pé à ń ṣe Yorùbá nation, àìtí gba Yorùbá country, but I were in the process, wa understand. But ẹ wá ń sọ fáwọn ọmọ yín nínú ilé pé ẹ ti gba Yorùbá. Ṣé ẹ máa ń discuss pẹ̀lú àwọn ọmọ yín ṣá? Because èmi máa ń bá àwọn ọmọ tèmi sọ̀rọ̀, wọ́n mọ ibi tá a bá ṣẹ́ dé. Èmi máa ń bá àwọn ọmọ Òdua àti kékeré àtàgbàlagbà máa ń discuss pẹ̀lú wọn bí ta. So ṣé ẹ máa sọ fáwọn ọmọ yín nínú ilé pé ẹ ti gba country? Ìwọ tó wà ní Dubai, ìwọ tó wà ní UK, ìwọ tó wà ní America, ṣé o lè jókòó sọ fún ọmọ ẹ pé ẹ ti gba Yorùbá country? You are all stupid. Àwọn ọmọ yẹn á ti mọ̀ pé àwọn ọmọ yẹn á ṣe àmọ́ sọ pé, "Yeah, you wasted too much of your time. We told you, mommy, we told you not to waste your time, because how can you say you are in a country when I cannot check that country on the map?" Idiot all over the place. Ẹ tí ní telephone code, ẹ sì ń lo +234, ẹni ẹ ti gba country. You must be crazy. Ìwọ tó ń sọ pé ó gba country yẹn, tó dẹ̀ ń pe Nàìjíríà, ó wá ń lo code Nàìjíríà. Táwa bá gba country, the first thing is wọ́n gbọ́dọ̀ fún wa ní line code tiwa tó máa jẹ́ plus whatever. Wèrè. I don't think some of you understand what they call country. Ẹni ẹgbà country, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ dẹ̀ sí ń pe Nàìjíríà, ó ń pe +234. The same thing ìjìnlẹ̀ Wálé Àlí àti sheep goat àti gbogbo yín. Bomb bastard. Téèyàn bá gba country through negotiation, through war, kódà téèyàn bá ń jagun lọ́wọ́lọ́wọ́, tó bá ti rí pẹ̀lú yẹn ti fẹ́ fọ́, wá fún yín ní dialing code yín lẹ́sẹ̀kẹsẹ̀. I'm just gonna jump some of the areas. A ti mọ̀ pé aṣíwájú ó gbìyànjú tiẹ̀, ó gbé Buhari wọlé, olórí burúkú Buhari. Buhari ṣe tó máa ṣe, ó bá yé jẹ́. Ẹni tó bá ń wá account number tó fẹ́ fi support ọmọ tí mọ́mí ẹ̀ kú ní òru ẹ̀ní, àwọn Koiki Media staff tí yẹ kú, First Bank ní 3096808848. Má lọ fi sínú account mi kó wá sọ pé Koiki o. Ẹ̀hẹ́n. Tó o bá ti gbé Ọláyọmí Ọlákúnlé Koiki jáde, ẹ̀ forget ẹ̀. Ẹ bá dẹ̀ send ẹ̀ sínú UK, I transfer sí. Tó bá dẹ̀ jẹ́ pé PayPal, a dẹ̀ ti ní coffee, ìyẹn separate, ìyẹn mo ṣe sí yẹn ni. Gbogbo tó máa easy fún yín láti fún wa lówó náà ni mo máa ń wà. Kinní kan wà nísìn, coffee, ẹ lè ra $5 coffee fún mi. Ẹ bá ń fi link yẹn síta. Coffee ni. Ẹnẹgba country, ẹ wá ṣì ń lo dialing code Nàìjíríà. Ìjìnlẹ̀ wa pe Nàìjíríà, àwa ní Yorùbá nation lórí +234. Èèó èèó. This man-made contortion of the order demonstrates the fundamental bankruptcy and the essential non-sustainability of the Nigerian state, which our brother must now lead. He has a big task. Tinubu has a big role. Bá ń kọ́kọ́ yọ mo sì fẹ́ fín, mo fẹ́ send kan wálé, bẹ́ẹ̀ ni mo fẹ́ lò through port, but mo fẹ́ lórí burúkú má là yẹn níbẹ̀. Ìyẹn kò tẹ̀ jẹ́ kí n send kankan láti 2 years, because tó bá send kan láti port, gbogbo ìyá wa lẹ ti send ọjà lọ through container. Àwọn tó ń ṣe, ọ̀rẹ́ mi kan wà tó ń ṣe container business. Bá ń kọ́kọ́ yọ Ahmed Ali yẹn kúrò, bá ń fẹ́ ọmọ Yorùbá síbẹ̀, kí tẹ̀ máa rọ́ ọmọ Yorùbá níbẹ̀, kí inú mi máa dùn, kó tẹ̀ máa wá kó wa jẹ́ màmá ọmọ Yorùbá ló wà níbẹ̀. Ẹ káwa náà marginalize wọn. How can we have Ahmed Ali ní Port Authority? Ṣé mọ̀ pé port ní Àtíkù ti kówó jẹ? Olórí burúkú Àtíkù, bomb bastard. Peter Obi, ìyẹn ń parọ́ ni. Oh yes, so Tinubu is an advantage. Bẹ́ẹ̀ ni mo sọ. Tinubu is an advantage, but that advantage ó ní timeline. Kò dẹ̀ sígbà táwa gbọ́dọ̀ ní sùúrù fún, àwa gbọ́dọ̀ máa tì ní kíákíá, because Tinubu lè lọ relax. So àwọn ní time.
Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ lára ẹ̀, fine. Mo sọ fún yín pé enjoy Abuja as much as possible. Enjoy it. It is a particular noteworthy that all the electoral cycle under the successfully fraudulent constitution of Nigeria since 1959 have ended up unalterably in a controversy. Controversy wà nínú election tó ṣe ní 1959. Awólọ́wọ̀ ló win. Àwọn Britain wọ́n gbé fún North, wọ́n gbé fún NCNC. Níbi tí problem ti kọ́kọ́ dé nìyẹn pé, ah, Awólọ́wọ̀ wọn wonder pé, but a lọ campaign ní North, ààrẹ èrò kankan. Èrò tó wà, South West ló wà. Níbi tó omi bá wà lèrò máa ń pọ̀ sí. Omi wo ló wà ní North? Níbi tó ti kọ́kọ́ rig election nìyẹn. Bó bá wù kó behave like Ọbásanjọ́, àwa wà ní orí Yorùbá Nation. Ẹ̀yin tó máa dùn jù òun ni ẹ̀yin tẹ̀ ń follow politics, because tí Tinubu bá ti lè ṣe tán, ṣèbí Ọ̀ṣínbàjò nísìn, ẹgbọ́n wọn Ọ̀ṣínbàjò mọ́, short man devil. Ǹjẹ́ ẹgbọ́n wọn Ọ̀ṣínbàjò mọ́ nísìn? Tí Tinubu náà bá ti ṣe tán, ó máa padà wá sí Lagos State. Kò lè kó Àbújá kúrò níbi tó wà, just like Buhari ò ṣe the same thing. So he has that 8 years to prove fáwọn Yorùbá pé we are going. Tó bá dẹ̀ náà wọ́n prove, we will continue to push and push and push. Mo kí gbogbo àwọn NADECO, mo kí gbogbo àwọn Afẹ́nifẹ́re home and abroad. Mo ti wind down. Summary mi ni mo ń ṣe nísìn because 10 minutes mo ní. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ̀ wá náà Afẹ́nifẹ́re láì yọ ẹnìkankan sílẹ̀, whether it's bàbá wa Fáṣọ̀rántì, whether it's bàbá wa Ayọ̀ Adébánjọ. It's a privilege to meet Bàbá Ayọ̀ Adébánjọ and hey, Kóìkì, oh, Kóìkì. Mo kí bàbá wa dáadáa. Mo wá kí gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re tẹ́ wà ní abroad. Mo kí àwọn NADECO. Mo mọ̀ pé máa wo program wa. Ẹ̀ ń béèrè lóòótọ́ pé kí Tinubu gbé wa lọ sí 1959. Ok, ìtẹ̀yìn fẹ́ nìyẹn. Orúkọ ló máa sọ tó fẹ́ fún Tinubu. Ẹlòmíì nísìn, àwọn Ṣàgórì nísìn, àwọn yẹn fẹ́ parí project Èkó Atlantic. America fẹ́ build the biggest embassy in Africa sí Lagos State. So there's a lot of stakeholders in Nigeria. Stakeholders pọ̀, but àwọn ọmọ Yorùbá ní in tó lè tá wa lọ́rùn òun ni pé ká wà self determination, ká wà independent. Àwọn kan ní kò lè work out bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbé ní stage by stage. I ní no problem. Mo gbọ́ ibà nínú fídíò wọn kan tó ṣe recently. Gbogbo èèyàn ló wà excited nípa Tinubu, but excitement yẹn is only a temporary measure. Temporary measure ni o. It does not matter how you feel about it. Èmi fẹ́ kí Tinubu tètè bẹ̀rẹ̀ iṣẹ́, kó lé gbogbo àwọn olórí burúkú Fúlàní yẹn, kó lé gbogbo wọn dànù, káwọn náà enjoy ẹ̀. Bọ́ bá fẹ́ jalè, kó máa jalè ńbẹ̀. Ẹ mọye owó táwọn Buhari tó jẹ ni nínú Nàìjíríà, $800 million nísìn. Mo èmi àti mọ̀ sí mi tẹ́ ń sọ̀rọ̀ lánàá kan àbíjẹta, àmọ́ bí tí Buhari kò sí bí èmi àti wà látànà dẹ̀ nígbà tí yẹn wà lánàá. So like I said, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń béèrè pé kí ni way forward, the way forward is we will negotiate, we will continue the campaign and the awareness. It does not disturb us with Bola Tinubu being the president of Nigeria. He's not the president of Yoruba, but he will listen to so many Yoruba people. Mo kí Mr. Stephen Dizzy 123, mo kí Atobi Mlamo Aziz, mo kí ẹ Ọlámi, mo kí yín, mo kí ẹ̀ ń tẹ́wà lórí Mixlr. Kò gbé comment jáde. I don't know why, because I'm using a different system, but mo mọ̀ pé wà níbẹ̀, but I can't see. Okay, I think I should be able to see. Okay, èmi ni mo click it. Yeah, Comrade Plan B ní Dúpẹ́ is a Dagboru. She's not really bothered about the work you are doing. Kò bother, olórí burúkú ni. Ẹ̀dẹ̀ aláwọ̀ bàbá ní RIP to her, we love her but God love her more. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ní àsìkò. Kọ́lọ́run ọba Elédùmarè jọ ẹ̀ ní kò ń ṣe ìyá ẹnìkan náà ló kú. So many people are dying. Kọ́lọ́run bá wa dá gbogbo ẹ̀ dúró, kó má wàá ṣe ní tẹ̀léńtẹ̀lé. Ẹ má wá restrict. We know that we are spenders, but this particular person tí mò ń sọ yìí, lára àwọn team ta ní tó ń ṣiṣẹ́ ni. And if it's kó wẹ́jọ́ 100,000 lábá lè rí fún lórí show láàárọ̀ yìí, má bínú, n tí a rí fún ẹnìyẹn. Bó bá jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé tátẹ́gùn ń gbé àtẹ́gùn? Kí ló dé kẹ̀? Á fìyẹn sílẹ̀ náà. Àbí Dúpẹ́ wọnú ilé ni? Dúpẹ́ ṣọ́rẹ́ o, wèrè òfin tó wá bá mi nulẹ̀, mo tó wá wá sínú ilé ìwà láì ò ní jáde.
Tó bá wọnú ilé wá bá mi, ò ní jáde kúrò nílé. I'm almost finishing, okay? So mo kí gbogbo alẹ́ nǹkan sí i. We are on the right track. Our utterances is not violent. Never think it's violent. The reason why I get pain is just because of this again. Ó pọ̀ bẹ́ẹ̀ o. Yes, I mean, tó bá yẹ pé àṣẹ Yorùbá nation, èmi náà lè ti dá foundation mi sílẹ̀. Àwọn ará máa ṣe tí mo lè ṣe fún yín. Èmi náà, ibi tíyàn bá ti ń ṣe nìyàn ti ń jẹ. Ẹ má jẹ́ kíyàn kan ṣe é. Gbogbo àwọn tó ń ṣe foundation yẹn, ẹ forget ẹ. Gbogbo wọn pátápátá, ẹ forget ẹ. Ibi tíyàn bá ti ń ṣe ló ti máa jẹ. But àwa ń wo the bigger picture. Èmi ń wo projection. Díjú lajú, 8 years máa pé. Gbogbo agbára tí Tinubu bá nìyẹn, ṣe àwọn agbára yẹn máa drop brrrr. Ẹ wo Buhari. Buhari fi Tinubu sílẹ̀ sí Eagle Square ní, ó fly lọ ní. Bọ́n ṣe máa gbé Tinubu náà padà sí Lagos State nìyẹn after 8 years. Kọ́nà fún lẹ́mìí gígùn àtàlàáfíà. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá wa, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ different organization ní Yorùbá tó jẹ́ pé Nàìjíríà lẹ ṣe ń ṣe. We are not, we are ní confrontation síra wa. Mo gbọ́ tí èdè náà sọ the same thing, unity, ìfẹ́ la ní. But mo mọ̀ pé nǹkan máa ní ẹ, but ẹ nífẹ̀ẹ́ ara yín. Ẹ ń bá Dúpẹ́ jà, ẹ má ṣẹ́rí ti Dúpẹ́ yẹn, ẹ fagilé yẹn. Ẹ̀yin tẹ́ wà lábẹ́ tí ẹ ń follow wọn, it's okay. Ó máa tó sun yín. Ìlú lè rẹkọrẹkọ sọ yìí, àwọn máa dájà bá délé sílẹ̀, àwọn máa èèó country la máa ń sọ yìí. Níbi iṣẹ́ tí mo ṣe ní UK gan, ṣe mo yẹ structure tó wà nínú inú iṣẹ́, ibi iṣẹ́ kọ̀ọ̀kan. Èmi hotel èmi ti ṣiṣẹ́. We are 5 minutes away. Hotel ni mo ti ṣiṣẹ́ for more than 10 years nílùú yìí. Mo mọ iye structure by structure, structure by structure tí ó wà nínú system. So kí nǹkan wá dé kó wá sọ pé ẹ ó ti dì bẹ́ẹ̀, ẹ ó ti ẹ kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe sí mọ́. No, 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 it doesn't kò. But like I said, we will keep Tinubu on his toes. Mo ti rí pé Ọọ̀ni of Ifẹ̀ wà níbẹ̀ lánàá. He will give them the room. I don't think Ọọ̀ni would have want to do much nígbà tí Buhari wà níbẹ̀. Buhari ò really fún àwọn South West traditional rulers, kò fún wọn ní that respect. Tinubu máa fún wọn ní respect yẹn. I know that he's an intelligent man, but after 8 years, if everything does not wind down peacefully, Nigeria máa violent gan. Ẹ má expect n táwa ń ṣe pẹ̀lú àwọn Biafra. It's two different things. Biafra can do anything and they have the right. Tọ́ba náà ń lọ sí, I know they are pushing for diplomacy as well. I've listened to Simon Ekpa. Tinubu ò ní lè take down ESN. Kàkà bẹ́ẹ̀, ESN máa grow sí. Tọ́ba confront wọn, máa bá sójà jà. Ẹ gbà bẹ́ẹ̀. Tí Tinubu bá make any attempt tó ń lọ ní the same route pẹ̀lú Buhari, ẹ̀mí máa kú ni ní South East. Ẹ lè stop wọn. Ẹ lè stop àwọn Biafra, but they want to negotiate. I cannot say that they are not ready to negotiate. I've listened to Simon Ekpa. Wọ́n fi negotiate ni. So everybody wants a negotiation so that there will be minimal catastrophe. Velvet divorce wà. Wọ́n pè kíní kan ní velvet divorce, where everybody goes their separate ways. Separate ways, I mean pé we will just sit down and then ó máa ní time frame. So wọ́n máa bẹ̀rẹ̀ sí manage, okay, kí ló wà níbí, kí ló wà lọ́hùn, okay, debt wa and also and so, and then officially everything wind down and the world will then have a recognition of new nation that is built. But àwọn àgbáyé kọ̀ọ̀kan náà fẹ́ kó wáyé. So ẹ máa fi sọ́kàn yín pé there is still tendency for any civil war in Nigeria. Tendency yẹn ṣì wà. I will say that to you all the time. We pray it doesn't happen. Mo monitor tó ń lọ ní Ukraine is devastating. China ní lánàá ni mo gbọ́ news yẹn, 37 fighter jet àti gbogbo bomber kìíní kan ló wọnú Taiwan airspace.
Ayé ìtagbé, things will change and it can change overnight. O lè jí láàárọ̀ ọjọ́ kan, kò kàn ti gbọ́ pé wàhálà ti ń ṣẹlẹ̀, wàá kàn máa gbọ́ pé àwọn náà pé Koiki ti máa ń sọ something like that. China wọnú Taiwan airspace pẹ̀lú 37 different military aircraft. Congress America ti give go ahead pé tí China bá attack Taiwan, kó attack China. Hey, there is more problem ahead. Mo kí Pastor Shola Dada. What God cannot do does not exist. Ifá tọ́nú jáde ní odò Ifá tó jáde ní kíní Ifá festival tó ń ṣe yẹn, mo mọ̀ bí ẹ ti gbọ́, ká kún fàdúrà dáadáa. I'll leave it like that for today. Have a very blessed afternoon. Hopefully, if we have more time, I will engage with us later on. But I have to go and now spend time with the loved ones as well. Ẹ má gbàgbé, no matter how small it is, màá fún màá wo ohun tó wà ń bẹ̀ bí whatever tó wà ń bẹ̀ nísìnyí, I send ẹ̀ sí whatever tẹ́ bá fẹ́, tẹ́ bá dẹ̀ fi reference ẹ̀, ẹ kàn lè kọ RIP, àmọ́ pé fún ni. So gbogbo tá a fi gbà lórí àkáǹtì ẹ̀ lé ní, mo ti mọ̀ pé mi kọ́ mo ní. I will move it to him, then he can do whatever he wants to do with it. Thank you so much. Have a very good afternoon and bye for now. Amen. Ṣé wà fúnlẹ̀ wá orílẹ̀-èdè kàgbéga, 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 ìgbàgbọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan ní kẹjẹ tẹ̀síwájú. Ẹ̀yin ọmọ Odùduwà, bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Thank you so much, my sister, my aunties, gbogbo ẹ̀yin tí ẹ ti contribute. Mo ti rí ẹ̀yin tí ẹ ti share receipt pẹ̀lú wa. Thank you so much. We are very, very grateful. Ṣé gan ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà. Enjoy this. Tẹ́lẹ̀ bá ti play for 5 minutes, kẹ́kọ̀ọ́ fi gbádùn ẹ̀ ni, then I will just shut down everything. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tó bá mi ṣe. I won't say anything. Tẹ́lẹ̀ bá ti tán, I just close the broadcast. Yeah.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Koiki Media. Koiki Media.
Koiki Media. We're bringing the world closer to your doorstep. Whatever you
Àwa lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè.
Mo ṣe wọlé nǹkan ṣe.
Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
A ti parí ètò, so after this I'm just gonna stop it everything. We're bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her. I said they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti support àwọn ọmọ wa o.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú wa ga. Odùduwà kò bá lè gbé wá.
Gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé ilẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ìyọ̀mọ̀ Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó gbójú owó tí wọ́n wà ní. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ. Ètò tó gbójú owó tí wọ́n wà ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ.
À ń jẹ breakfast lọ́nà yẹn o. Orí yàn ní pẹ́ tán, ó kù díẹ̀.
News and sports.
Bí 5 minutes náà ni. Kákọ̀ máa gbádùn ẹni àti ẹni tó ṣàṣe fún mi kò gbowó lọ́wọ́ mi.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tata.
Eh? I'm coming.
Koiki Media.
It's not yet o. We're not ready yet. So go and take that off. Not yet.
Ọmọ Yorùbá ni ẹ, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú ẹlẹ́rẹ̀ mi. Ṣé lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o? Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀.
Go and put it on the table.
Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó òyìnbó tó dé.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó yìnbó dé o.
Ẹ lọ béèrè wàhálà tá a fi British ṣe. Britain, British ò ní gbàgbé Ìjẹ̀bú rárá.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ̀gbọ́n mi tó bá mi ṣe kínní, Ọlọ́run bá ń kẹ́yìn, thank you so much. Wọ́n gba £1 lọ́wọ́ mi. Wọ́n ní nǹkan bẹ́ẹ̀ dèmí lélẹ̀.
Lárugẹ, jẹ́ ká jọ gbọ́.
Wọ́n dẹ̀ fẹ́ kí dárúkọ àwọn.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o.
Ọmọ Oòduà àtàtà tọkàntọkàn mọ́sẹ̀ tó change the mind ẹ̀. Ó máa wáyè, ó kù díẹ̀ nù. Mo kí àtọ́bí mi lọ́mọ.
We bring you one closer to your doorstep. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn kí oko lára ni.
Ó gbọ́dọ̀ kàn án, ó gbọ́dọ̀ kàn lára.
Pèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Ọlọ́run ní kò ń ṣe mi. What God cannot do, what God cannot do does not exist.
Àwa ní bàbá. Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Òun ní ní tí mo gbé dání lélẹ̀, confam.
A kì í sọ̀dálẹ̀.
Láyé.
Sódì kìíta.
Láyé àdúró tán pẹ̀lú bàbá Akíntóyè, YSDM, bàbá yìí ló gbé ẹ fọkàn balẹ̀. Mo sọ fún yín pé ẹ lọ́mọ tó da lọ́wọ́ ní media, ẹ ti wà lucky pé mo ẹ ní mi lọ́wọ́ pẹ̀lú gbogbo àwọn media wa tó kù. Àwọn ní bàbá.
Koiki Media is around.
Ilé tí máa gbọ́ foreign policy lélẹ̀, wọ́n ṣe ń gba country, àwọn ajá máa parọ́ fún yín. Ẹ kó dàgbà dàgbà.
Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀.
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́ tí ẹ gbọ́ basic things of life táwọn èèyàn wọlé jẹ́ lé.
Media is around. Koiki Media is
Is around.
Ẹ bá wá sáré lẹ́yìn o, àwa la ní. Torí àwa máa ní lálẹ́ sàtà tún lé.
Basic things of life àwọn èèyàn wọlé jẹ́. A máa pa program ètò ìyẹn bá ti tán.
Àṣà lárugẹ, especially tilẹ̀ Odùduwà, àtọmọ Yorùbá, à ń kọ́ ọmọ lọ́gbọ́n, à ń kọ́ ọmọ aláìgbọ́n lọ́gbọ́n, àgbàlagbà.
Ẹ gbọ́n lórí platform yìí.
À ń sọ̀rọ̀ ọlọ́pọlọ.
Ọ̀rọ̀ ọlọ́pọlọ kò ń ṣe ọ̀rọ̀ onídọ̀tí, kò ń sọ̀rọ̀ kí bọ̀rọ̀ kì là ń sán bíbà.
Àwa la gbá àṣà lárugẹ o.
Àwa là ń gbé àṣà lárugẹ.
Yàtọ̀ sí tiwọn, àṣà wa yàtọ̀ sí tiwọn, ọ̀rọ̀ wa yàtọ̀ sí tiwọn, èdè wa yàtọ̀ sí tiwọn. Àwa la gbá àṣà lárugẹ o.
Koiki Media, bringing the world. Thank you so much. Have a very good afternoon. Bye for now. Mo dúpẹ́ fún gbogbo yín fún fẹ̀tẹ̀ ní sí wa. Mo padà wá nírọ̀lẹ́ ẹ ní Bankoni broadcast. Gbogbo yín náà ti lọ dáná, kólúkálukú lọ ṣe tó fẹ́ ṣe. Bí a bí 6 o'clock, àjókòó, Àtúnṣọ̀rọ̀. Bye for now. Thank you so much, everyone. Let's close the broadcast. Ẹ̀yin tèmi lórí MixLR, Instagram, Facebook, shout out to you. Ọkọ ya o like orin yẹn. Ẹ bá ti like, ẹ bá máa ṣàdúrà fún ẹ̀gbọ́n mi tó bá mi ṣe. Wọ́n gba £1 lọ́wọ́ wa. Wọ́n náà donate ẹ̀ fún Koiki ni ká ló máa enjoy ẹ̀. Kò dẹ̀ ní copyright nínú. Mo kí gbogbo yín pátápátá o. I'm checking out now. Bye for now. Thank you so much, everyone.